ليس مثله في الخلق ما قرينه، الله أعظم شانه، جلت صفات صفاته.
سبحان من ليس مثله في الخلق ما
قرينه.
الله أعظم شانه،
جلت صفات صفاته.
نور القلوب كلامه، سر الوجود
وجوده.
ملكت يداه كيانه، فاقت سماء سماؤه.
سبحان من ليس مثله في الخلق ما قرينه، الله أعظم شانه، جلت صفات صفاته.
كون الوجود بأمره حق دليل دليله، نعم النظام نظامه، نور الجلال جلاله.
سبحان من ليس مثله
في الخلق ما
قرينه،
الله أعظم شانه،
جلت صفات صفاته.
ثم الكمال
كماله،
سر الجمال
جماله،
ليل الجواد جواده، قالت يداه ثناؤه.
سبحان من ليس مثله في الأرض ما قرينه، الله أعظم شانه، جلت صفات صفاته. اللهم طهر قلبي من النفاق، وعملي من الرياء، ولساني من الكذب، وعيني من الخيانة، وأنت تعلم آخنة الأعين وما تخفي الصدور. ربي علمني ما ينفعني وانفعني بما علمتني وزدني علما. ويا معلم إبراهيم علمني، ويا مفهم سليمان فهمني. ربي علمنا بما ينفعنا وانفعنا بما علمتنا وزدنا علما. ويا معلم إبراهيم علمنا، ويا مفهم سليمان فهمنا. Mo kí àwọn àfáà ní ilé kéwú yìí àti gbìyànjú wọn àti akitiyan wọn lérí ibi tí ò ṣe dúró látìgbà tí èmi náà ti lọ yìí. Èmi náà ń ṣiṣẹ́ náà ni ìtàbẹ̀lọ́ náà ní báwọn náà ti ń ṣe àtàyí táwọn náà ń ṣe yìí náà kọ́lọ́kọ́ gba gbogbo ẹ̀. Kò síṣẹ́ kan tó easy náà ló fi dá bí ẹ bá ń ṣe kọ́ ọmọ ọbẹ̀ lọ́wọ́ kọ́lọ́wọ́ ṣe kí ni o kó gbà á. Gbogbo èyí tá à ń ṣe yìí ìwọ lọ́ wọ́n dà sí wa láyà. Ọ̀rẹ́ yìí ni ẹ má jẹ́ ọ̀rẹ́ yìí. Bó ti gba sí àwọn tó ti lọ nílùú tá a wà yìí, gbogbo àwọn àfáà tí wọ́n ṣiṣẹ́ sójú ọ̀nà ìtọ́ gbàbọ́ wọn nílẹ̀ Haúsá ni, nílẹ̀ Yorùbá ni, lérílẹ̀-èdè yìí ni, lérílẹ̀-èdè ayé mi náà ni, gbogbo àwọn àfáà súnà tí wọ́n ti ṣiṣẹ́ ń bẹ̀ tó gbàbọ́ wọn, àwa náà fi wá nípa bá tiwọn náà. Iṣẹ́ wọn tó ti gbà á náà mọ́tò kọ́ lé wọn lọ́wọ́. Èyí náà náà bá ṣe náà kọ́kọ́ lé wa lọ́wọ́. Mọ̀lánà Sheikh Adam Abdallah bẹ́ẹ̀ ti ṣàdúrà fún bàbá mọ̀ ní. Ọlọ́run kó kẹ́ wọn kó gẹ̀ wọn o. Ọlọ́run kó kẹ́ wọn kó gẹ̀ wọn. Kó yọ́nú sí wọn kó gbàbọ̀ wọn. Bàbá Mùdír Tí wọ́n wà ní àyè náà lónìí, Ọlọ́run kọ́ mọ́ ti gbé wọn lẹ̀. Ẹ lè sàmì ni ó fún ọ lálàáfíà ara tó péye, ó sì dáadáa fáwọn náà, kó kẹ́ wọn, kó gẹ̀ wọn, kó ṣàánú wọn. Àlàáfíà ara tó péye táà ń retí, tá à ń tọrọ rẹ̀ tí ń gbà, èyí tó tún kù tí ó tún máa gbà yìí, mọ́sáláì máa gbà á, kó fẹsẹ̀ wọn lélẹ̀, má mú wọn kó lérí òdodo. Ọláyìnà àtẹ̀yìnà. Bàbá ti wọ ọ́fíìsì ti dọdún kan.
Alhamdulillah.
Àmọ́ gbogbo ìyá sì kí wọn, èmi náà kí wọn o. Mo ti kí wọn náà lẹ́kọ̀ọ́ náà, mo débẹ̀ náà mo kí wọn. Bó ti ẹ̀ gẹ́gẹ́ bí ó tún padà sí ọ̀rọ̀ wọn, àmọ́ kù díẹ̀, ó kù díẹ̀. Torí títí dì sí náà, àwọn àmì ètí gbọ́ wọn yé, ètí gbọ́ wọn yé, ó sì ní ìdí ká gbọ́ wọn yé. Àmọ́ bẹ́ẹ̀ kí mo fẹ́ lọ láàárọ̀ yìí, níbi tí mo fẹ́ lọ láàárọ̀ yìí, níbi tá a dé dúró kó tó di pé ìrìn àjò gbé mi lọ sàlẹ̀. Gbogbo àwọn àfáà tá a sì pàdé sàlẹ̀ náà, especially àwọn tájọ ilé ṣe conference lẹ́kọ̀ọ́, mo kí wọn o, tí wọ́n ń ṣàjá wa, tí wọ́n ń ṣàjá wa lérí táǹsì yìí pé a àfáà ẹ̀kú gbìyànjú, à ń gbádùn yín o, ẹ̀sìn má dáwọ́ tẹ̀sí o. Mo pàdé ọ̀pọ̀lọpọ̀ àwọn àfáà nílẹ̀ Yorùbá pẹ̀lú àyè àwọn àfáà yìí náà kájọ lọ ní. Wọ́n sì jẹ́ kí á rí i pé iṣẹ́ tá à ń ṣe yìí ká má dàdó, wípé wàzírì yìí ìṣiṣẹ́ rẹ̀ mọ́tàbà wìzára yìí on function, torí pé gbígbé kalẹ̀ tí wọ́n gbé kalẹ̀, wọ́n ṣe é gẹ́gẹ́ bí pé wọ́n jẹ́ brain box fún ìmọ̀ tó jẹ́ ti àwọn mọ́ríkàsì ni. Torí pé bàbá wa ti lọ sọ́dọ̀ Ọlọ́run nísìnyí, 30 ọdún ti kọjá lérí ẹ̀. Àwa tá a mọ̀ wọ́n tí wọ́n jòkó wájú wa bẹ́ẹ̀ náà ti jòkó wájú wa yìí, kálukú ti ń náà tó ń dàgbà, wọ́n ti ń lọ. Ká má wàá ṣàbòsí, ká má ṣàbòsí èló gbé àyè tá a wà yìí kalẹ̀, ká jẹ́ kí àwọn tí ń bọ̀ lẹ́yìn kí wọ́n ṣe kí ni o, wọ́n gbọ́ wọ̀nyí.
Àlùfáà wa wọ́n fi ń yé wa pé ààyè bàbá wa Wazir tí wọ́n wà yìí tí wọ́n fi wọ́n sí ààyè kẹ́ni láti pé kó lè mójútó gbogbo tí ń jẹ́ ọmọ Mọ́ríkàsì àti wọ́n ìjà gẹ́gẹ́ bí brain box fún gbogbo ohun tí ọba fẹ́ ṣe níbẹ̀. Àkùtọ̀ ní ọ̀pọ̀lọpọ̀ gbogbo àwọn tó ti lọ.
Brain box yìí ìmọ̀ ni mo pè ó.
Brain box ìmọ̀ tẹ̀gbọ́n ọ̀pọ̀lọpọ̀ gbogbo àwọn tí wọ́n ti lọ tí wọ́n dá ọba Sheikh Ádámù mọ̀ látara gbogbo tí wọ́n bá fi hàn wá yìí, á lè tún máa rí wọn nínú gbogbo wọn ṣe rí.
Bó ti jẹ́ pé àǹfààní bẹ́ẹ̀ ti wá kárí, ó ti kú òní ti ọmọ mọ́ríkàsì nìkan, ó ti di ti gbogbo ayé nísìn.
Àǹfààní àyè yìí wọ́n jẹ́ ká mọ̀ pé ó ti kárí, ó ti kú òní pé gbogbo àyè ọmọ Wàsíù Márkàsì nìkan, ó ti di àyè tí ń ṣàǹfààní fún gbogbo ayé.
Ńlá ó kálukú lójú lérí pé ká rí òdodo. Ààyè tá a wà yìí, wọ́n ṣàhídà ńlá bí mo ti lágbára máa lèmi náà ṣe é ma dèdè tí mo bá ṣe bẹ́ẹ̀ lódodo kọ́lọ́ òfìsì inú mísánà hasanati mi náà. Ẹ gbọ́dọ̀ jàǹbá ààyè yìí torí ọ̀la.
Àǹfà àwọn gbé àyè táwọn wà yìí.
Wà máa ń nàkásá wà innama yankusu ala nafsi wà man awfa bima ahadahu Allahu alayhi wa sayuti ajran azima. Bí gbọ́dọ̀ jàǹbá ààyè yìí.
Àyè tí àwọn bàbá wa wọ́n láwọn àyè tí wọ́n gbọ́dọ̀ jàǹbá rẹ̀ ni.
Bá a bá sì ti fi múlẹ̀ tó náà ni wọ́n máa lọ, àwa náà ní pẹ́ńbẹ́. Bá a bá ti pẹ́ńbẹ́ tó náà, àpẹ́ náà ni. Àní bẹ́ẹ̀ náà bá a bá kó bẹ̀ tán kọ́ dàrú.
Àyè tá a fẹ́ kọ́ máa lọ ni gbogbo tí ẹ bá wá fi pilẹ̀ téèyàn fi jàǹbá ṣe yóò sì máa wá lọ bẹ́ẹ̀ torí pé àfẹ́kọ́ dàrú náà fẹ́ ká fi gbé kalẹ̀ bá ti gbé kalẹ̀ yìí.
Torí pé làwọn jíjó òṣìṣà ala taqwa khairu an taquma fi rijalun Yuhibbuna an yatatahharu wallahu yuhibbul mutatahhirin.
Ní gbogbo tí ẹ bá pilẹ̀, gbogbo tí ń jọ̀rọ̀ Ọlọ́run ni, ẹ̀sìn Ọlọ́run ni, tá a bá pilẹ̀ pẹ̀lú ìbẹ̀rù Ọlọ́run, òun náà ni ọmọ bẹ̀rù láéláé, òun ló sì dáa jù kí ẹ máa wà ń bẹ́ẹ̀.
Màsòlíyà níbi tí mo wà yìí, tèmi náà ń bẹ lọ́wọ́ kọ́ lọ́wọ́ sọ̀ mí kalẹ̀ pẹ̀lẹ́pẹ̀lẹ́ bẹ́ẹ̀.
Responsibility ńláńlá ni ààyè tí àwọn bàbá wọn wà yìí. Àwọn náà wọ́n fi ọlá àwọn ẹ̀fà àgbà fáàbí bẹ lọ́hùn pé kọ́ lọ́run jẹ́ kí àwọn bàbá wa kí wọ́n kọ́ bẹ́ẹ̀ kó sì ṣàǹfààní jù báyìí lọ.
Àwa gbọ́dọ̀ ṣe kankan bẹ́ẹ̀ àwọn òdodo. Òdodo la gbọ́dọ̀ máa wá kí láyè yìí nínú gbogbo wọn. Kọ́dà kò gbọ́dọ̀ jẹ́ pé àwọn sọ pé ẹ mọ́ríkàsì lónìí ká máa fi fẹ́fọ́ mọ́ríkàsì nìkan. Láà òdodo la gbọ́dọ̀ fi fẹ́fọ́ gbogbo tọ̀wáì fún ká gbé sẹ́gbẹ̀ẹ́ kan tọ̀ ìfíà yẹn. Exceptionalism yẹn kó lọ síwájú. Ká gbé e kalẹ̀ lójú ọ̀nà bọ́lọ̀ ti gbé Ìsìláàmù kalẹ̀. Dínú làákì ló pé, kò pé dínú nà Yahudi, kò pé dínú Nasara, kò pé ní dínú kíní o, wàsàníyà, kódà kò pé dínú sàlàfíà, àsìkò pé dínú mọ̀rìkàsíyà wala sùfìyà. Ìta yẹ ká mọ̀ náà ni dínú kíní o, dínú làákì.
Àláyé yìí, ààyè òdodo ni gbogbo ibi tí òdodo bá sì wà náà máa fi òdodo sí. Kìí ṣe bóyá ẹlẹ́yàmẹ̀yà tí ọmọ ṣebì kan tí ò ní ṣebì kan, ibi tó òdodo bá wà bẹ́ẹ̀ làwọn bàbá wa ń tọ́ka sí bẹ́ẹ̀.
Ní déédéé bó ṣe yé mi mọ́, ẹ̀yìn gbọ́dọ̀ kí gbogbo nǹkan mọ́ mọ́ tán o. Òun la fi kẹ́bẹ́ lómi bá ní nǹkan mi tó bá yé tó bá ju tiwa lọ kó yáàrí wàláì tó bá ṣe kó dodo ni alẹ́ nìyà ti tẹ̀lé.
Àwọn bàbá wa pàpè kí gbogbo ẹni tó bá rí gbogbo ohun tó bá kù díẹ̀ nínú tá a bá ń sọ yìí tó bá ní òdodo lọ́wọ́ kó pé àwọn ṣe tá a ti tẹ̀lé láti gbọ́ òdodo náà lọ́wọ́ ẹ̀.
Torí pé tó hàn sí mi nísìn lẹ́nu gbàtà bẹ̀rẹ̀ yìí ni pé àwọn èèyàn owó òdodo káàkiri mọ́, wọn ò wá òdodo káàkiri mọ́ nínú gbogbo tí wọ́n ṣe. Kálukú kan ibi tó bá bìlọ́ǹgì sí iná ìjọ ọmọ orúkọ sí. Pátì ló ń kálukú ṣe, kò sódodo.
Àbí bàbá ń jẹ́ káwọn mọ̀ pé tó ti hàn sáwọn nínú àyè táwọn wà yìí, òun náà ní bí ọ̀pọ̀lọpọ̀ pátì là ń ṣe àtẹ̀lódodo.
Kálukú ọkàn máa san tí ó fi fún àwọn èèyàn ẹni kì í bọ́lẹ́dì láti fòdodo múlẹ̀. Kọ́lá bí bá ṣe ìfẹ́nú ìfẹ́nú náà ní ọ̀fẹ́ kẹ́ ẹ mọ báwọn ṣe lọ.
Ọ̀pọ̀lọpọ̀ ọmọ sọ tí ó fẹ́ fọ́n tó bá tẹ̀lé ni àbí tó jẹ́ táwọn èèyàn ẹ̀ kọ́ ọ̀pọ̀ bá wà lẹ́yìn ìfẹ́nu yóò fẹ́ kọ́ ọmọ tẹ̀lé òun lé ìfẹ́nu ni.
A ṣe wá mọ̀ kí lágbè kalẹ̀ fódodo onítìrà Ọlọ́run tí wọ́n pè ní Al-Qur'anul Karim. Gbogbo tá a bá ti wá ti mẹ́ sóyé a gbọ́dọ̀ sọ́nù ní kò sínú ẹ̀sìn yìí. Ló fi jẹ́ pé ọ̀rọ̀ tí mo fẹ́ sọ lónìí yìí ọ̀rọ̀ òdodo ni, torí ibi tọ́rọ̀ ti bẹ̀rẹ̀ sí wọ́nù. Mo kí àfáà wa Dr. Abdulhakeem Nawi, mo bá wọn náà pàdé lẹ́kọ̀ọ́, mo sọ pé lórí ọ̀rọ̀ tí wọ́n sọ yín rẹ̀spọ́ǹdì sígbà mo bá dé Kánò.
Àbá wọn fi àyè yìí kí àwọn afáwa Dr. Abdulhakeem Nahwi ìgbé àwọn náà sọ pé ọ̀rọ̀ táwọn sọ àwọn sọ̀rọ̀ lé lórí nígbà táwọn bá dé Kánò.
Ìdí òjì kí n sọ̀rọ̀ lẹ́yìn tààfà ní kí gbogbo àwọn tí sọ̀rọ̀ kí mi ọmọ sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ wọn kí má dájá ko. Ààyè yìí wọ́n ju ká máa sọ ọ́ kalẹ̀ fún oníranù lọ. Ààyè yìí ọwọ́n gan, àsìkò gan tó wọ́n kí ẹ máa sọ kí wọ́n gbọ́ gbogbo táwọn èèyàn wí láà. Sóyè mi ọ̀gbọ́n gbogbo tẹ́ wí, ẹ̀yin tó bá sọ̀rọ̀ òdodo tí mo bá rí pé léyìí serious ní màá dá lóhùn.
Àbí bàbá wa
Torí pé èyí ni ò ní jẹ́ lose focus. Mi ì fẹ́ lose focus láyé yìí. Bí gbogbo yẹn máa ń sọ̀rọ̀ nítorí ọmọ wí, kọ́lá bó ń bú mi, máa bú mi lọ. Mi ń gbádùn ebú rẹ yẹn o.
Àbí bàbá ní kò sí tó kà á pẹ̀lú àwọn oníwọ́tòwọ́tò. Ẹni tí bá ń sọ̀rọ̀ gidi tí ń sọ̀rọ̀ ọ̀rọ̀ òun làá lè dá sí.
Ọ̀rọ̀ gidi, ọ̀rọ̀ ọmọ. Ẹ̀hìn nínú àtọ́ rẹ̀spọ́ndì sí ọ̀rọ̀ mi ní àyìn ni àfáà wa Dr. Abdulhakeem Nawi, Ọlọ́run kó ṣe dáadáa fún wọn.
Ọlọ́run kó bá ṣe dáadáa fún àwọn àdúgbò Abdulhakeem Nahwi.
Wọ́n ti ṣàlàyé, wọ́n ní kóhùn ní ọkàn mi, ọkàn mi, mo sì gbọ́n tí wọ́n wí. Mo gbọ́n tí wọ́n wí. Nínú Áfíríkà Tìjàníyà ni wọ́n. Sọye bó jẹ́ jẹ́ pé mi ní ààyè yìí ìfẹ́ jẹ́ Tìjàníyà, má pè mí Tìjàníyà rárá rárá. Má sì pè mí Kàdìríyà, má pè mí Sàlàfíà.
Wàlá sàlàfíà.
Ìfẹ́ sectionalism mo ní o gbé sẹ́gbẹ̀ẹ́ kan sáà ti pè mí mùsùlùmí, ó ti tó mi. Ana Muslim, ó ti tó. Kọ́lá bọ́ fàfà sí ó kù sọ́wọ́ rẹ̀. Muslim, ó ti tó mi. Àfáà náà mo wá rí i pé ẹ̀sùn tí ì fi ń kàn wọ́n tọ́ ifá tí wọn. Torí wọn bá tún pé mo bìlọ́ǹgì síbi kan ní àìní sí tí mo bá tún kú omi ẹ̀kọ́ kò ní síbi tí ìdídé. Èyí tọ́ fa gbogbo tọ̀wá ìfún yẹn tíjà mọ kí ni nǹkan tí a ní pọ́blẹ́mù nínú ẹ̀. Àáfàá náà àwọn náà mọ gbọ́ mi láàárọ̀ yìí tí wọ́n rẹ̀ sọ nípa ọ̀rọ̀ tí wọ́n ń challenge àwọn Tìjàní, àwọn ti jáde fún wọ́n sọ bẹ́ẹ̀. Wọ́n wá sí àwọn àlàyé kan tó pọ̀ lérí pé kí n lè gbọ́, mo sì gbọ́. Nǹkan méjì náà mo wá rí bẹ́ẹ̀, nǹkan méjì ìní mo rí bẹ́ẹ̀ nítorí kàtírà láàárọ̀ yìí o. Kí ni nǹkan méjì tí mo rí ni pé wọ́n ṣe dìfá òfin Tìjàníyà ni, wọ́n ń dìfẹ́ǹdì tàríkà Tìjàníyà alárọ́kùnrin máa fi yìí min aibin wa naqsin wa kusur. Wọn ò fẹ́ máa lékùn tí ṣe kí ni o tọ́wọ́ àmẹ́. Wọ́n fẹ́ràn tìfẹ́ yàrí pé wọ́n fẹ́ràn Tìjàníyà nífẹ̀ẹ́ afọ́jú. Bẹ́ẹ̀ ni eléyìí ò sì dáa wà hasatan fẹ́ tó bá wà ní academic. Ẹ má fẹ́ràn ojú ọ̀nà kan lẹ́fẹ̀ẹ́ afẹ́jú débi kẹ́ ẹ má rí àlébù tí ṣe kí ni o ti mẹ́mẹ́. Ẹ sì má bínú ọ̀nà kan ní bínú afọ́jú débi kẹ́ ẹ má rore rẹ̀ ní mẹ́mẹ́. Lèmi bí sọ pé tàṣọ́wùfù yìí ò ṣe parẹ́, oore sì wà ń bẹ, ìmí gbà pé oore ọwọ́ à ń bẹ, àmọ́ àwọn kan tí ọba dá ká ṣe kí ni o ká yọ kó ń bẹ.
Bá nínú ọ̀rọ̀ àkọ́kọ́ táwọn àkọ́kọ́ rí ní ọ̀rọ̀ fún àwọn Abdulhakeem Nawi, òun náà ni pé wọ́n ń dáàbò bo tí ń jẹ́ Tìjàníyà ní gbogbo ọ̀nà láìpẹ́ rí tí máa ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ nù láìpẹ́.
Àwọn láìfi tí wọ́n sì rí ń bẹ táwọn náà wọ́n pé láìfi ń bẹ, wọ́n ń wá mubararu fún, wọ́n ń wá solution fún wọ́n, yàní pé wọ́n ń rọ bẹ́rẹ́. Ìwà nífẹ̀ẹ́ kí àfa mi òun ṣe báyìí.
Báwọn Abdulhakeem bàbá wọn pè yín gbáwọn ò ní fẹ́ kẹ́.
Fàmọ́sálà nínú Jawahirul Ma'ani wọ́n sọ pé ìtí wọ́n rí àwọn àlékún bẹ́ẹ̀ tí wọ́n fi ń challenge Tìjàníyà, wọ́n sọ pé ipe kìí sọ original ní ti bẹ lọ́wọ́ àwọn èèyàn, ipe ètò jẹ́ Jawahirul Ma'ani gan, wọ́n ní kíni o, ipe eléyìí òun ìtìhálì ti wọ́ àti wájú ti wọ́, ìyá ni pé wọ́n ti dàárú, àwọn kan ti tọwọ́ bọ̀ tí ó yẹ kí wọ́n tọwọ́ bọ̀, ipe àwọn òríjínà rẹ̀ tó jẹ́ Jawahirul Ma'ani gan, tó jẹ́ tí ètò wá látọ̀dọ̀ Sheikh Ibrahim, Sheikh Ahmad Tijani gan, ipe ibẹ̀ lọ́wọ́ àwọn èèyàn tó yàtọ̀ sí ètò ibẹ̀ lọ́wọ́ gbogbo èèyàn yìí. Bọ́bá wá rí bẹ́ẹ̀, ìbéèrè tí ń bẹ àfáànù gẹ́gẹ́ bí alákadẹ́mì, kí ló dé tẹ̀ ti ṣiṣẹ́ lílẹ̀ láti jọ yìí kẹ̀tẹ̀ yìí ta kí ìtí ọ̀dà kókó ta.
Ìbéèrè tí bàbá wọn béèrè tá a bá ń Jawahirul Ma'ani tí ń bẹ lọ́wọ́ àwọn èèyàn wọ́n ti dàrú.
Wọ́n ní kọ́dà ṣé Ibrahim náà wí bẹ́ẹ̀ radiyallahu ta'ala ni. Nígbà àwọn awíbẹ́ iṣẹ́ tí wọ́n tẹ tíra tí wọ́n wọ́n ṣe tẹ̀yìn jáde tọ́jú òrìjínà yẹn kọ́ wà lọ́wọ́ kálukú kó fi kó tọ̀ wọ́n lẹ̀, ee kó ṣe tẹ̀kíwù rẹ̀, Kó ṣe tàkíkì rẹ̀, kó ṣe tàzíbù rẹ̀.
Ẹsẹ̀ tàkíkì rẹ̀.
Nígbà táwọn àgbàlagbà yóò bá sì ti ráyè ṣe, kí làwa kéékèèké ń wò gbogbo tá a la kà yí, kí la kà á sí? Ṣé lónìí wọ́n ṣẹ̀ṣẹ̀ ń kọ́ wa pé ká máa ṣe tàkíkù tíra ni, ká yọ gbogbo tí ọba dá kó bẹ́, àbí ká ṣàlàyé ẹ̀ ká gbé jáde? Báwa bùkà Hakeem Nawi náà bá dájú kó lẹ́yìn bá sùn kọ́ bá bá wa sí kọ́ bá dáa.
Bàbá Abdulhakeem Nawi bàbá wọn pè yín pé kò bá dáa pé ká ṣe tàkíkì Jawahirul Ma'ani yẹn kí gbogbo tí bá jẹ́ èèyàn kò tó wà bẹ́ẹ̀ ká gbé kó mẹ́ẹ̀.
Àmọ́ lópin ìgbà tí wọn bá ṣe yìí, èyí tí ń bẹ lọ́wọ́ wọn náà làwọn èèyàn máa lo gbogbo àlébù tí bá sì ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ Tìjàníyà náà wọ́n máa dìlé lérí.
Wọ́n tẹ̀ bá ti ṣe lẹ́yìn tó wà lọ́wọ́ àwọn èèyàn náà wọ́n máa lò gbogbo àlébù rẹ̀ Tìjàníyà náà wọ́n máa darí rẹ̀ sí.
Kẹ́ ẹ parapọ̀ iṣẹ́ ìdí tẹ̀ ń ṣe mòlúdì káàkiri yìí. Torí tí ń wí yé mi o, kẹ́ ẹ ṣiṣẹ́ gidi. Gbogbo àwọn tíra yìí kẹ́ ẹ ṣe tàkíkù rẹ̀, ká ṣe tẹ̀díkíkù rẹ̀, wátàkíkù wátàhásìr, kẹ́ ẹ gbọ́n, torí fáírọ́ọ̀sì pọ̀ ń bẹ́ẹ̀ tẹ́yẹ pé wà láì láì ní chama àti lè wàlìjínú aláyùdáfíhù ànáhásì hìlìjàrásìm wà láì mọ́sàtọ̀ o. Tẹ́bára wọn dìfẹ́ǹdì tí mẹ́bẹ̀ wà láì wọ̀n ní lágbára rẹ̀.
Gbogbo tí ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ yìí, gbogbo ayé bá bá bọ̀, báwọn ti bẹ́ẹ̀ ní tí ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ wà láì wọlé lágbára rẹ̀.
Bí tí ń bẹ́ẹ̀ ní bẹ́ẹ̀ ní Jawahiru Rasail náà. Bí tí ń bẹ́ẹ̀ ní bẹ́ẹ̀ ní Kashiful Albas. Kashiful Ilbas kọ́ ni. Ẹ̀hẹ́n. Torí pé ń bẹ̀ yẹ, Ọlọ́run ti sọ fún ìwàlá tẹ́lifíṣúlá haka bilbatili wàtàkìmúlá haka wa antum ta'lamun. Wọ́n ti da irọ́ pọ̀ mọ́dodo nínú gbogbo àwọn tíra yìí tó yẹ ká yọ ọ́ lọ́tọ̀ọ̀tọ̀. Èyí tèmi rínu níbẹ̀ bẹ́ẹ̀ bá wájú òsì yìí máa kó jáde fún tí ọba Al-Kùránì lọ rárá. Nínú tí ọba Al-Kùránì lọ láàárọ̀ yìí, òun ni mo fẹ́ sọ láàárọ̀ yìí tí ń bẹ́ẹ̀ ní àwọn tíra yìí, òun lọ̀rọ̀ wahdatul wujudi àti nǹkan tó bẹ̀rẹ̀ tó ṣẹlẹ̀ ń bẹ̀ tí agbára àwọn tá a jẹ́ mùsùlùmí ní sí tí ọ̀ka títí dì sí.
Nínú tí ọba Al-Qur'an lọ sí bẹ́ẹ̀ àwọn tí náà sọ yìí, ọ̀rọ̀ wa dátùlù jù ní bẹ́ẹ̀ tẹ́ gbogbo tí jẹ́ agbára mùsùlùmí ọ̀fẹ́ ká má nìsín.
Ọ̀rọ̀ wahdatul wujudi ń bẹ nínú tíra Jawahirul Ma'ani yẹn o, tó yẹ ká yọ ọ́ kù níbẹ̀. Èyí ò ní kí súnfí ọmọ kù mọ́. Ẹ understand? Ká yọ wá dá èyí làwọn sì ń sọ fún mi lẹ́yìn nẹ́ẹ̀tì tí wọ́n sọ pé wahdatul wujudi tí wọ́n kéwò sì yé wọn. Ẹ́ àwọn náà sì wí bẹ́ẹ̀ ike tí ọba ti sí wahdatul wujudi yìí, kò sí tí jẹ́ tàṣọ́wò mọ́, kò sí tí jẹ́ Tìjàníyà. Yes, lóòótọ́ ni, òdodo ni, torí tí wọ́n fi yá wa náà láti gbàtà wa kékeré, gbàtà àdàgbà lárí pé kò sọ́nà ń bẹ́ẹ̀, kò sọ́nà ń bẹ́ẹ̀. Ipe torí pé tẹ́lifíà Tìjàníyà, tẹ́lifíà Tìjàníyà, tẹ́lifíà Tìjàníyà ti sùfíyà wọn lérí wahdatul wujudi wọ́n ṣe kí ni o, wọ́n mọ̀ ọ́ lérí. Ìlójú ọ jẹ́ pé gbogbo àtìjàníyà ọgbà kí wọ́n yọ wahdatul wujudi kúrò nínú kí ni wọ́n ń pè ní wahdatul wujudi ní pantheism. Pantheism tí wọ́n bá ní pan, pan èdè Gíríkì ni pan, èdè Gíríkì ni pan, èdè Gíríkì wọ́n ń pè ní all, wọ́n wà ní theo, theo yẹn tó tẹ̀lé yẹn òun ni wọ́n pè ní Ọlọ́run. Sóyé sóyé, wọ́n wà pé theism, wọ́n wà ní wọ́n wí theism, ó ti lọ ní ẹ̀sìn kan nìyẹn. Wọ́n wà pé ní pantheism. Pantheism yẹn ni pé all is God. Máànà rẹ̀ ni all is God, yàrá kí gbogbo nǹkan lọ́lọ́run, gbogbo tó bá ti rí lérí ilẹ̀ yìí Ọlọ́run. Ìtí wọ́n ń pè ní wahdatul wujud.
Àní pantheism òun náà ni wọ́n ń pè ní pé wahdatul wujud tí ń túmọ̀ sí pé gbogbo nǹkan ni Ọlọ́run.
Mo fẹ́ fọ́ ọ láàárọ̀ yìí tí àwọn tí wọ́n ń gbọ́ mi tí wọ́n kéwọ́n náà fi lè gbọ́ yé ké pantheism. Àwọn kan ni wọ́n gbé e kalẹ̀. Ànábì náà dé bá ní sóyé, ànábì sì challenge ẹ̀, wọ́n nà fa rẹ̀ ní Alukurani, Ọlọ́run nà fa rẹ̀ kó kò sí ti jẹ́ bẹ́ẹ̀. Ibẹ̀ làwọn àlọ́ lè gbé tẹ́lifí àlélẹ́rí lẹ́yìn tá ànábì ti sọ pé kò sí kankan tí ń jẹ́ bẹ́ẹ̀. Ọ̀gá wa sọ pé bí a bá ti ní òtí wá láti ju àwọn bàbá yín tẹ́lẹ̀ ọmọ kéwọn ọmọ kéwọn náà nù. Àà, èmi ò ní bú bá bẹ́ẹ̀ nìkankan. Kò sí náà ìlànà wa níyà yìí.
Kò sínú ìlànà bàbá wọn yà ń ká búba bẹ́ẹ̀ nìkan.
Gbogbo ẹ̀yin tá à ń wí náà bàbá dá káńsù tá a fẹ́ dálẹ̀ àáfìwé pè yín o. Ibẹ̀ láti pàdé. Ẹ má jà sọ ọ́ jíjà, mo fọlọ́ ọ̀bẹ, èmi náà fẹ́ já. Mo fà náà wà mọ́mọ́ ara yín lèmi ń ṣe.
Bàbá àsìkò yìí bẹ̀ yìí, ẹ mọ̀ sí sọ̀rọ̀ yìí dìjà ọ̀rọ̀ ọmọ ní ara kẹ́nà jọ ni wọ́n.
Ara tí ń kan yín yẹ padà síbi etí ìwí bí ìbá sí mọ́. Ìjà tá ń jà ní òjò ẹ̀rọ òdodo tí ń sọ fún yín. Ẹ má jà já.
Wàláyì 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 tí ń sọ fún yín òdodo ni. Ìtẹ́fì mọ́ lódodo inú Al-Kùránì rẹ̀ ti rí lónìí. Torí Kùránì ìwé òdodo, Kitabul Haq. Kéèyàn wá dìde ńlẹ̀ kó ní pantheism yìí, ọ̀tọ̀ ní pantheism sóyè láti ibẹ̀ ní polytheism ti dìde. Pantheism ló lead sí polytheism. Ẹ̀sìn nígbà bá ti ní gbogbo nǹkan lára Ọlọ́run, akíní wọ́n ń pè ní wàhálà wùjúdù ni pé àwọn gbà pé kò sí nǹkan tó wà lérí ilẹ̀ yìí tọ́jọ́ Ọlọ́run lọ. Wọ́n gbà pé kò sí tó wà lérí ilẹ̀ yìí tó ṣe kí ni o, tó ju Ọlọ́run lọ. Tẹ́ríbíà ni wọ́n máa ṣe fún wọn débẹ̀ nínú Tìjàníyà. Wọ́n ṣe fáwọn nígbà tá a wà ń kékèké. Tẹ́ bá ti ọmọ ilé tán, tí wọ́n ní ọmọ ilé kókó Ọlọ́run tí wọ́n pẹ́ yí padà tó sọ yìí náà. Ibi okọ̀ Ọlọ́run tó wá dúró sí yìí gbé wọn lọ bòmí láàárọ̀ yìí.
Hayakumullah.
Tẹ́ríbíà tẹ̀kìlídì kẹ́ dá dúró. Kí ni wọ́n mọ̀ fi ṣe tẹ́ríbíà náà ni pé wọ́n mọ̀ sọ kọ́kọ́ máa sọ pé wal awwalu wal akhiru wal zahiru wal batin wa huwa bi kulli shay'in alim. Àsìkáàrù tí wọ́n fún ọdún tó bá fẹ́ ṣe tẹ́ríbíà lọ́dọ̀ àwọn onítìjàníyà ibi ọ̀sán bòmí. Ọmọ pé títí tọ́lọ́wọ́ fi wá tó fi ṣe yàní pọ́ fẹ́ ṣe símù dáàdù ni túrú wáyà yìí láti lè fi gbọ́ kí ni Ọlọ́run yé, torí wọ́n sọ pọ́lọ́ làwọn fẹ́ fi mọ́ ìyìn tún ti lọ bẹ̀rún náà yípe ṣe kéwú tá a kéyìí yóò tó fìyàn mọ́ Ọlọ́run ni. Ẹgbẹ́ bẹ́ẹ̀ bá kéwú ọ̀sẹ̀ tó wá wọ́lọ̀ lọ́tọ̀ ẹ wọ ọ̀rọ̀ wèrè. Kéwú tẹ́ ẹ bá wá ké tí ọmọ Ọlọ́run bẹ́ẹ̀ kí wá láǹfààní tó ké mi ìráyè tàwọn eléyìí tí ìdọ́dọ̀ wọn. Ẹ jẹ́ á sọ̀rọ̀ àwọn onímọ̀ náà ká tó mọ sọ̀rọ̀ àwọn aláìmọ̀kan.
Hayakumullah. Hayakumullah. Àlọ́rọ̀ onímọ̀ ni bàbá ń sọ.
Ọ̀rọ̀ onímọ̀
Sọ̀rọ̀ aláìmọ̀kẹ́.
kí ọmọ wa ṣe tó bá ń wí tó bá yá yọ àdìgbò ọmọ bí ẹ tó bá ní tó bá bí pé ta lọ́lọ́run tó bá ń wò gbọ́n ó ní ọtún mọ́ lọ lè ṣe. Yọ wá wọ́n wá ṣe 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 tí yóò máa fi hàn pé ẹ̀yin lọ́lọ́run, ẹ̀hẹ́n kí lélẹ́yìí Ọlọ́ọ̀ni, kí eléyìí Ọlọ́ọ̀ni, kí eléyìí Ọlọ́ọ̀ni, kí eléyìí Ọlọ́ọ̀ni, yàní pé tí ó fi gbọ́ yéké gbogbo nǹkan lọ́lọ́run.
Wọ́n ti gbé e kalẹ̀ pé pàtó tó ní tẹ́lifíà náà nígbà tó bá rí gbogbo nǹkan ní Ọlọ́run.
Wọ́n á ní torí pọ́lọ̀ ní àwálù àti àákùn àti sọ gbogbo nǹkan ló kójọ tán. Wọ́n ti wá gbàgbé wọ́n wà dùkú lè ṣe àlímù ti mẹ́lẹ́gbẹ́ yìí. Ee ike mọ́nu ìmọ̀lọ́lọ́run sọ̀rọ̀ rẹ̀ ń bẹ̀ yẹn tún padà débẹ̀. Hajira tí wọ́n wàá gbé wọ̀ hajira márùn ni.
Hayakumullah.
Hajira márùn ni wọ́n là kalẹ̀ fún. Ti nasutu ni, ti malakutu ni, ti jabarutu ni, ti àdíyà Muhammadiya wọ́n yóò ti parí lọ́dọ̀ àwọn tí jàjà bẹ̀ yẹn. Bẹ́ẹ̀ ni kò yẹ kó jẹ́ márùn mẹ́sàn-án ni. Mẹ́sàn-án ni o. Ìdajì ọ̀nà ni wọ́n dà yín sí. Kí wọ́n dà yẹn sí ìdajì ọ̀nà, wọn ò gbé délé.
Wọ́n dà yín sádèdè ní wọn ò gbé yín délé. Tábà lọ́nà márùn-ún ni kìí sọ̀nà márùn-ún, ọ̀nà mẹ́sàn-án ni.
Tọba tó wá kà mọ́lá rẹ̀ yóò wá jẹ́ mẹ́wàá ó jẹ́ márùn ti lẹ́lẹ̀, márùn ti sámà, mẹ́wàá yóò complete. Ọlọ́run wá dúró báyìí, tọba kọ Ọlọ́run gbà báyìí. Tọba kọ ẹwà kalẹ̀. Ìwọ tó onímọ̀ lè gbé ọlọ́dọ̀ Ọlọ́run ní bá wí. Tó ní wọ́n tún wọ́n lọ lọ́tọ̀.
Hayakumullah.
Ìwọ kẹwàá kalẹ̀, ó kà tó dó lọ́kọ̀. Odó nì sóyé ayénu. Tọba dàgbà tán yóò di dáírà. Sófúrù ni. Sófúrù ni. Sófúrù ni. Ìzẹ́rọ̀ tó bá wá dàgbà tán yóò wá aráàdì ẹ̀ báyìí, bí wọ́n ti wá aráàdì kan yóò di dáírà. Ọ̀kan wá dúró lọ́dọ̀ rẹ̀ báyìí. Ibi tó di dáírà ẹ̀yìn ìyanu, èyí tó dùn Ọlọ́run nìkan ni. Tí ò papọ̀ mọ́ nǹkan kan.
Ọlọ́run nìkan ni ọ̀pá mọ́ nkẹ́kẹ́.
Tẹ́wàá rí pé láṣẹ yìí kàlà ó ní. Tílíkà àṣírátù kàmílà. Àmọ́ pàwọn sọ márùn fún yín, dáírà ni wọ́n gbé yín wọ́. Níbi òdo nìkan lẹ́wà, torí pé àrùn wo sápò ẹ̀ báyìí. Ibo lẹ fọ́kàn sí, ìdí ò jẹ́ wọn débi tàwọn yìí nù.
Ìmọ̀ wọn ò tó ni òjé wọn débi tàwọn yìí dì.
Tẹ́ ẹ bá ṣiṣẹ́ dáírà márùn-ún, ẹ lè débi monotheism. Polytheism lẹ́sẹ̀ kí ni o?
Lẹ́ẹ̀dùn ó sí wùjúdù wádàtú wùjúdù nìkan lẹ́ẹ̀dùn ó sí ẹ̀ ní débi tawhid, ibi tó kún ó ti jáde tí ò wá ní sí kankan mímọ́ lẹ́yìn pé ayé ọjà ìlẹ́dẹ̀ rẹ̀ ayé ò sí tòótọ́, àwọn olóòkàn ó ṣe kí ni o yóò dájú. Jẹ́ ń sọ̀kalẹ̀ díẹ̀, jẹ́ ń sọ̀kalẹ̀ díẹ̀. Èyí òun ni wọ́n ń ṣe tó fi di bẹ́ẹ̀ ni àwọn tó gbé kalẹ̀ kéré kí wọn ò mọ̀nà jù yín lọ. Èyí lè sọ pé wọn ò mọ̀ o. Ó ju ẹnu mi lọ kí mọ́ lè fẹ́ àìmọ̀ kan ti sọ́dọ̀ ṣé àmọ́ Tìjàní àbí ṣé Ibrahim Niass lọ́jọ́ náà ta ara ni wọ́n mọ̀. Àáfàá ni wọ́n tí ò sí tó lu. Èèyàn gbọ́dọ̀ bínú wọn kó nínú èsà àfáà. Rárá, èmi ò ní sọ yìí tí fi kú. Àmọ́ kò sáàfáà tí ń bẹ láyé yóò kásùn mí níhú wa yuraddu alayhi illa al-ma'sum illa hadha al-qabr sahibu hadha al-qabr.
Sọ ibùhádà
Èyí tá a bá rí tí wọ́n bá gbé kalẹ̀, torí pé àwọn wọn náà èèyàn lé ó lè nímọ̀ jù kan lọ kọ́fà ní àmì kan gbé nǹkan mi kalẹ̀, torí tó yí kí wọ́n máa fi gbé kalẹ̀ tẹ́mi mọ̀ pé wọ́n mọ̀ wọn ò já wa sí itán ni.
tó wọ́n mọ̀ á.
Wọ́n mọ̀ wọn ò já wa sí itán ni.
Wọn ò gbé wa débẹ̀ yányán.
Wọn ò já wa sí itán ni. Lóbi jẹ́ kọ́lá àwọn bá tún wà fi rú ilẹ̀ láì nísìn, wọ́n ní àwọn ìlà kámílẹ̀ àṣírí. Wọ́n fẹ́ fira wọn rinlẹ̀ ní òjì wọ́n já wa sí tán. Torí gbà tó bá ní gbogbo nǹkan Ọlọ́run ni, kò sí lára tí gbogbo nǹkan ṣe kíni o, tọ́lọ̀ ò ṣe kíni o, tí ò ti hàn lódodo ni. Àkíkà ni wájú àti òjú ìtẹ̀wé o pé gbogbo nǹkan lọ́lọ́run ṣiṣẹ́ lára rẹ̀, kò sí tó ń bẹ láyé tí Ọlọ́run bá sí lára rẹ̀ nǹkan náà ò ní ṣe kíni o, kò ní sí. Ọ̀rọ̀ ọmọ ni. Yes, àgbà àmọ́ bẹ́ẹ̀ kó dé dúró. Káwá sọ pé gbogbo nǹkan tó bá ti wá tí wá rí náà tí ó ti dọ́lọ́. Nígbà bá ti wá ní ó ti dọ́lọ́. Sóye àwọn tó kọ́kọ́ wí rí àwọn hunudu ni, àwọn Hinduism, àwọn Hinduist, àwọn ni ẹ padà gbọ́ tí ẹ bá ń kà. Àwọn ni wọ́n kọ́kọ́ wí ọ̀rọ̀ báyìí kó tó wá di pa àwọn mùsùlùmí wọ́n jogún ẹ̀. Àwọn tó kọ́kọ́ jogún ẹ̀ gún ọ báyìí, àwọn rògbòbáànù tí ìwíjò ní èrè tí wọ́n kọ́kọ́ lò, àwọn nàṣàrà wọ́n kọ́kọ́ lò, àwọn rògbòbáànù àtàwọn Yahudi.
Aláwọ̀ Yahudi àtàwọn Rùbán, àwọn ni wọ́n kọ́kọ́ lò ó bẹ́ẹ̀ ni wọ́n kọ́kọ́ wí bẹ́ẹ̀ lánàá.
Tí wọ́n kọ́kọ́ mú wá dátù wùjúdì dénú àwọn ẹ̀sìn tó wá láti sánmà.
Tí wọ́n fi wá látùrù júùlì máa rí gbogbo nǹkan lọ́lọ́run dénú àwọn ẹ̀sìn tó wá láti sánmà.
Ibẹ̀ ń ṣíríkù ọ̀tà tó ń wára ni láti wá dátù wùjúdì ó wá lọ lè bọ́ sínú polytheism, láti pantheism ó di polytheism. Ike gbogbo nǹkan tẹ́ bá ti rí Ọlọ́ọ̀ni, ìgbà Ọlọ́ọ̀ni lẹ́yìn náà ló fi jẹ́ pé bẹ́ẹ̀ bá kánú Jàwárù Màání tí ọmọ kékeré òun máa ká yóò ní ẹ wá dìbẹ́ndì ẹ, ẹ wá dìbẹ́ndì ẹ, òun náà kọ́ yìí ni ipò bá bí ẹ máa fẹ́ ní kalẹ̀ fún nǹkan mi tí èso Ọlọ́run, Ọlọ́run náà ní ṣe kí ni o ní fi ní kalẹ̀ fún kọ́lá bọ́ bá sòsà. Kí ló gbé wọn débẹ̀? Àdìọ́kàn wájàtul wujudi ni.
Láti sọ́kà wá látùrù júùlì, òun náà ló gbé wọn débi pé kí wọ́n máa fẹ́rí balẹ̀, kí wọ́n máa fẹ́rí balẹ̀ fún nǹkan.
Ṣíríkù ọwọ́ ajáde ń bẹ̀.
Ẹbọ ṣíṣe pẹ̀lú Ọlọ́run wọn ajáde bẹ́ẹ̀.
Bó tiẹ̀ já pé àwọn Súfí, àwọn ọ̀há tún ní dúró níbẹ̀ òun nìkan. Wọ́n tún wá rí pé Ọlọ́run tún pé lára ẹnìkọ̀ọ̀kan jura wọn lọ. Ọlọ́run tún pé lára ẹnìkọ̀ọ̀kan jura wọn lọ.
Àláwọn oṣù bí àbúrò èyí tó dúró, wọ́n ní Ọlọ́run tó
Wọ́n wà lẹ́yìn tọ́lọ́run bá pé lára rẹ̀ ni wọ́n pè ní Kámílù Lásìr, òun ló dúró pọ̀ Ọlọ́run. Wọ́n bá sì ń wò nísìn, wọ́n máa wo owó Ọlọ́run. Wọ́n wà pé àínú záàtì ni wọ́n mọ̀ wá pé. Wọ́n mọ̀ pé bàrà àmọ́ àínú záàtì ibi tó ti dìde nù.
Wọ́n wá rí bọ́lá tó pé lára ẹnìkan jẹ́ nìkan lọ. Ẹni tó bá rí wúri bọ́lá ń pé lára rẹ̀, òun náà ni wọ́n máa wá pè é.
Kí ló yọ jẹ́ àínú záàtì bẹ́ẹ̀? Àtọ̀rí kiri hòlúùlù ni wàlí itihad. Torí nígbà tí a bá kú omi polytheism tán, ẹ wà á bọ̀ lé tó di union, tó di hòlúùlù tó sọ̀kalẹ̀, ẹ padà wà rẹ̀ lé bọ́ sínú àlùhòlúùlù àti kí ló wàlí itihad. Ìgbé Ọlọ́run ọ̀rọ̀ ọ̀rùn padà kọ́ sọ̀kalẹ̀ sínú ara yẹn, kọ́lọ́run kọ́ sọ̀kalẹ̀ sí la.
Kọ́mọ wa wù Ọlọ́run ní kíni o lérí ilẹ̀. Ibi tí ó ti lọ́nu táwọn Kírísítẹ́nì fi ń sọ pé Màsíhù yóò àlè pé ní nǹkan mi Ọlọ́run lápè.
Níbi tó ti lọ lòun ni.
A'udhu billahi jẹ́ wọnú Al-Qur'ani díẹ̀. Mina shaitani rrajimi bismillahir rahmanir rahim.
أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم.
Àwọn tó kọ́kọ́ wí mo náà rùhùbánù ni. Lónìí laqad kafara allazina qalu inna Allaha huwal masihu ibnu Maryama.
لقد كفر الذين قالوا إن الله هو المسيح ابن مريم وقال المسيح يا بني إسرائيل اعبدوا الله ربي وربكم إنه من يشرك بالله فقد حرم الله عليه الجنة ومأواه النار وما للظالمين من أنصار.
Ìtàhàzú àhàbára home Suratu Tauba ibẹ̀ ní kí o tún kà.
أخبارهم ورهبانهم أربابا من دون الله.
Ẹ̀rí. Àwọn wọ̀nyí wọ́n fi slọ́ọ̀tì ara wọn wọlé ni.
والمسيح ابن مريم.
Ẹ̀hẹ́n.
وما أمروا إلا ليعبدوا إلها واحدا لا إله إلا هو
سبحانه عما يشركون.
Ó tún wà ọ̀kan tún wà laqad kafara allazina qalu inna Allaha salisu salasa.
لقد كفر الذين قالوا إن الله ثالث ثلاثة وما من إله إلا إله واحد وإن لم تنتهوا عما يقولون ليمسن الذين كفروا منهم عذاب أليم.
Àwọn àyà mẹ́tẹ̀ẹ̀ta yìí ìbẹ̀rẹ̀ náà ti ń fòdodo múlẹ̀. Báwo wọ́n ṣe ronú? Torí pé gbogbo òrònú eléyìí tá a sọ yìí ní theological school ló wà, school of theology, yàní school tí wọ́n ti ń sọ̀rọ̀ lahut, tí wọ́n ti ń wádìí Ọlọ́run bó ló ti rí. Àwọn philosopher ni wọ́n. Theological school ní school of thought. Syllabus yìí, manifesto yìí, sóyè manifesto yìí, àwọn tó kọ́kọ́ lò gẹ́gẹ́gẹ́gẹ́ tí Kúránì fi múlẹ̀ ní àwọn Kírísítẹ́nì ni. Ẹni tí bá ti ń ṣe, àwọn tó sì kọ́kọ́ gbé wọbẹ̀ àwọn rògbòbánù ni, láti pé káwọn náà lè sọ̀rọ̀ àwọn di kíni o, Ọlọ́run. Níwọ̀n bá ti ní gbogbo nǹkan Ọlọ́run ni, kó pẹ́ra ẹ̀ náà lọ́lọ́run, kí ló kù mọ́? It's right. Níwọ̀n bá ti gbà pé gbogbo nǹkan Ọlọ́run ni, yóò padà wá darí ẹ̀ sọ́dọ̀ ara rẹ̀ mọ̀tìkíyàn, lọ́jìkalẹ̀ ipò òun náà Ọlọ́run náà lòun náà ẹ gbọ́dọ̀ máa sẹ́wọ̀n. Lọ́lọ́run sọ pé ìtàhàsù àhàbára ọ̀hún wárùbánà ọ̀hún àrìbábàn.
من دون الله.
Wọ́n mú àwọn àfá wọn, àwọn àfá ṣọ́ọ̀ṣì wọn, wọ́n sọ wọ́n dọ́lọ́. Rùbánù nu wọn àtàwọn àbárù wọn, wọ́n sọ wọ́n dọ́lọ́.
أربابا من دون الله.
Wọ́n ní Màsíhù ibùdó Màríámà, Màsíhù náà tọ́jú ọmọ Màríámà Ìsá, wọ́n sọ dọ́lọ́.
وما أمروا إلا ليعبدوا إلها واحدا.
Ọlọ́run sì láàpá wọn láṣẹ gbogbo àwọn tá a wí. Monotheism la ní kó ṣe, àní wọ́n ṣe pantheism, àní wọ́n ṣe kí ni o, polytheism. Ọlọ́run kan ṣoṣo la ní kó sìn.
لا إله إلا هو سبحانه.
Ẹ̀ síbẹ̀ ni. Anaho àmà yóò ṣeré kọ́. Ọlọ́run ní gbogbo tẹ́ ń ṣe ni ṣíríkù ni, ṣíríkù ni, ẹbọ lẹ́ ń ṣe, wa subhanahu amma yushrikun.
ما يشركون.
Aláwọn ni wọ́n bẹ̀rẹ̀ rẹ̀, Ọlọ́run sì fi yé wa pé gbogbo tí wọ́n ṣe ń ní ẹ̀bọ ni.
Ẹbọ ni ló fi jẹ́ pé kọ́dọ̀ Ọlọ́run ló wọ́n padà wá bí Ànábì Ìsá lálìkì àmọ́ àwọn ọmọ kéwẹ̀ lọ́kọ́kọ́ bẹ̀rẹ̀ rẹ̀ táwa wá ń yá pílátífọ́ọ̀mù yẹn lò lónìí, àwọn oṣù lọ lè yá lò. Àwọn àkóòtẹ̀ wá gbé tẹ́rìbíà ìsìlámíyà kalẹ̀ tó jẹ́ ti sùfíà yìí, wọ́n bá balẹ̀ mọ́ lérí ẹ̀ torí nǹkan tí wọ́n fẹ́ máa mú jáde nínú ẹ̀. Sọ bẹ́ẹ̀.
Aláwọn tó ń tẹ̀lé Ànábì Ìsá, àwọn ni wọ́n kọ́kọ́ bẹ̀rẹ̀ rẹ̀.
Wàá kọ́ láláwù ya Isa ibn Maryama àǹtà kúta lè nọ́ọ̀sì ìtaàzú ní wàhùn mí ìlà àyè tọ́rọ̀rọ̀ Isa mẹ́ta ni wọ́n pín sí mẹ́.
Àwọn kan sọ pé òun gan lọ́lọ́run níbì kan, àwọn kan sọ pé àkèé sọ Ọlọ́run ni, kèé sọ Ọlọ́run ni, ọmọ Ọlọ́run ni. Àwọn kan ní òun rárá, ọmọ Ọlọ́run ni, òun nìkan kọ́, ìyá rẹ̀ náà tó wà. Ọlọ́run bá di mẹ́ta. Àwọn ni wọ́n pò lórí Trinity yẹn, wọn lọ́lọ́ àti ìyá Jésù, àti torí pé ìyá Jésù ni wásítà láàrin Jésù pẹ̀lú ọmọ rẹ̀ àtọmọ rẹ̀, àwọn mẹ́tẹ̀ẹ̀ta Ọlọ́run ni wọ́n, mẹ́ta lọ́kan. Ibi tí ẹ̀sìn Trinity ṣe kí ni o ti bẹ̀rẹ̀ nu nígbà àwọn ọ̀fẹ́ ṣe é fìràdù Ọlọ́run ní pẹ̀lú ògo rẹ̀.
Láì fẹ́ fi Ọlọ́run Ọlọ́run lọ́kẹ́ ẹgbẹ́ Ọlọ́run ẹyọ kẹni ló yẹ kí.
Ọ̀nà mẹ́ta táwọn tí wọ́n pín sí Christianity nù lọ́lọ́run ti sọ̀kalẹ̀ sá pé Ọlọ́run sọ̀kalẹ̀, ó ní itihad àti hulul sáàrin àwọn mẹ́tẹ̀ẹ̀ta.
Wọ́n rí bí Ọlọ́run bá ti sọ̀kalẹ̀ sáré amẹ́sàn Ànábì Ìsá àti ìyá rẹ̀.
وإذ قال الله يا عيسى ابن مريم.
Ọlọ́run láwọn padà máa bí Ìsá léèrè wò.
أأنت قلت للناس
Sí wọn lọ sọ fáwọn èèyàn?
اتخذوني وأمي إلهين من دون الله؟
Ẹ̀yin méjèèjì, ṣé wọ́n lọ sọ fún wọn pé ìwọ àtìyá rẹ Ọlọ́run ní kí wọ́n máa pè yín lọ́lọ́?
قال سبحانك.
Ah, ó ní mímọ́ ọ̀rọ̀ Ọlọ́run, ìwọ Ọlọ́run ọ̀dọ̀ ti débẹ̀.
ما يكون
Ọ̀dọ̀ ti débẹ̀ ká mọ́ bọ́ di ààyè.
ما يكون لي أن أقول ما ليس لي بحق.
Ìlẹ́tọ̀ àti máa sọ tẹ́nu mi ọ̀gbà.
إن كنت قلته فقد علمته.
Tí mo bá sọ fún wọn ọjọ́ tí ń bẹ láyé, èwo ni wọ́n Ọlọ́run ọmọ?
تعلم ما في نفسي.
Sọ bá ọmọ tí ń bẹ nínú ẹ̀mí mi pé tí ẹ̀rọ rí gbà kan rí.
ولا أعلم ما في نفسك.
Èmi ọmọ tí wọ́n lọ́rọ̀ nípa mi.
إنك أنت علام الغيوب.
Ìwọ Ọlọ́run, bó ti wù kọ́ pamọ́ tó, ìwọ náà lọ́mọ kọ̀rọ̀, kò sì mọ gbangba.
ما قلت لهم إلا ما أمرتني به.
Èmi ò sọ fún wa bá ní ìtò ní sọ fún wa náà ni mo sọ fún wa.
أن اعبدوا الله ربي وربكم.
Ọlọ́run kan ṣoṣo tó dá mi tó dá yín náà ní kẹsìn ọ́.
وكنت عليهم شهيدا ما دمت فيهم.
Ìjọ tí ì sì ń jíṣẹ́ yẹn fún wa, ìwọ Ọlọ́run ọba náà ọ̀gán ní gbogbo rẹ̀, kò sí kan tó ọ̀gán ní.
فلما توفيتني كنت أنت الرقيب عليهم.
Àmọ́ gbà tó pa mí tó gbé mi kúrò láàrin wọn, kúńtà áńtàrọ̀ kí ibò àlẹ́ yìí, ṣé bí wọ́n Ọlọ́run gbogbo ẹ̀ ló tún kò sí ìwọ òkúkúkú. Ìwọ náà lọ sọ wọn, ọmọ nítọ̀ wọn, bí wọ́n ti gbàdá bára gbogbo ọ̀rọ̀ yìí tó fi wá rí bẹ́ẹ̀.
وأنت على شيء شهيد.
Kó o lè Kò sí nǹkan tí wọ́n Ọlọ́run tó gan ni, kò sí tó gan ni. Ìjọ tí ìmẹ́mẹ́ ọmọ tí fi, ìjọ tí ìsínbẹ̀ mọ́mẹ́ ti gbà sí tó fi dígbà ìwọ náà lọ́mọ. Ẹ wò yà yìí, Ànábì Ìsá ẹ sọ àlẹ́ sọ láti ó tíráì láti yọra rẹ̀ kúrò nínú Trinity yìí àti inú pantheism yìí. Inú yàníké tó bá ti di Trinity, ó ti di polytheism nù. Ànábì Ìsá fi yé wọn kó wọn ò mú polytheism wá bá wọn, òun ò sì mú pantheism wá bá wọn, monotheism lòun ṣe kí ni lòun mú wá, lòun fi rinlẹ̀. Monotheism tàwíìdì ni wọ́n ń pè bẹ́ẹ̀. Tàwíìdì lòun mú wá nígbà tóun lọ tán, àwọn ọmọ kéwùn lọ́dọ̀rọ̀ rú nítorí tí wọ́n jẹ àti tí wọ́n mu, wọ́n sọ̀rọ̀ àwọn ọ̀dọ́ lọ́wọ́ fáwọn èèyàn.
Ànábì Ìsá
Wọ́n fẹ́ gba wọ́n yàní pé wọ́n dòṣà, wọ́n sọ̀rọ̀ àwọn dòṣà, wọ́n sọ̀rọ̀ àwọn dòṣà. Èmi kọ́, ìwọ Ọlọ́run náà mọ̀, àwọn ni wọ́n mọ̀ bí ẹ ti rìn.
Àwọn wọn bàbá ti
Àwọn mọ̀lú tẹ́lifíà tí wọ́n ṣe fáwọn èèyàn.
Àwọn ọmọ ẹni tẹ́gbà tẹ́tẹ́ fáwọn èèyàn tó fi dà bẹ́ẹ̀.
Tó fi di pé wọn ò pe Ọlọ́run lọ́lọ́ mọ́, àwọn lókùn tí wọ́n ń pè ní kíni o lọ́lọ́.
Àwọn òbí fi Ọlọ́run ọba lọ́rùn ọmọ náà tó fi wá ń pè àwọn gẹ́gẹ́ lọ́lọ́run. Àwọn náà máa bá iṣẹ́ kò sí ìtọ́kà mi o.
Sọyẹ tọ́yẹ kí gbogbo òròyìn tó bá fi ròyìn Ọlọ́run láyé, gọ́ọ̀sù ni wọ́n fi ròyìn. Torí wọ́n ti rí kóò ní, torí pé wọ́n ti rí kóò ní àìnù sáàtì.
Wọ́n ní pé gbogbo òròyìn tó bá fi Ọlọ́run láyé kò sùn wọ́n fi ròyìn tó ikú gẹ́gẹ́ náà ni òun lọ́lọ́run Ọlọ́run lòun náà.
Níbi wàhálà tá a kọ́kọ́ nínú Ìsìláàmù yìí òní ní pàtẹ́sì yìí.
Nínú àgbà wàhálà ta nínú Ìsìláàmù yìí òun náà ni.
Torí pé àwọn èèyàn rò pé wọ́n bá ti ní wádàtí wùjú ọ̀rọ̀ tán bẹ́ẹ̀ ó rárá, ọ̀rọ̀ tán bẹ́ẹ̀ tó bí jáde ni nǹkan tó tún jáde láti ibẹ̀ lọ́wọ́ á dá wàhálà lẹ̀. Bó ti gbà rí gbà mọ́ ṣàlàyé fún yín o, kí n wá sọ̀kalẹ̀ yẹn yẹn torí àwọn ọmọ kéékèèké kó o lè gbọ́ yé. Ẹ máa wo transformer ni.
Tẹ̀mọ̀nà wa sẹ́ẹ̀mà bí transformer yìí bá ti bàjẹ́, gbogbo náà àdúgbò yìí ló ṣe kí ni o. Ẹ wá wò láti bí transformer yìí ní kíní yìí ti ń ṣiṣẹ́, kíní gágẹ́ẹ̀tì kámẹ́rà tán gbé kalẹ̀ yìí, bí ọ̀bá sí náà nísìnyí ká máa fi ṣe cháàjì ló ṣe kíní o yọ̀ọ̀tà. Lára ẹ̀ lélẹ́yìí ti ṣiṣẹ́ fóònù yìí, lára ẹ̀ ní fáànù yìí ti ṣiṣẹ́, lára ẹ̀ ní gílóòbù yìí ti ṣiṣẹ́. Ẹ̀wọ̀n tó jáde bẹ́ẹ̀ sóye ṣé gbogbo àwọn ẹ̀rí ní tí mo fẹ́ sọ fún ọ ní pé ṣé transformer lápá àwọn eléyìí náà, ṣé eléyìí náà transformer lápè ní táwọn Tìjàní àwọn wínú. Wọ́n ń pe fóònù ní transformer, wọ́n ń pe fáànù ní transformer, wọ́n ń pe máìkì ní transformer. Ṣé ẹni kó ti di mọ̀kámù fànà? Wọ́n nǹkan ti mọ̀kámù fànà kò sígbà kọ́wù ń bẹ́ ìdajì ọ̀nà ni fànáwù adúlá márùn-ún ló gbé lọ, ó kú ti bà kọ́wù tọ́lọ́hún fi wá fìtó lóòótọ́ gbogbo kínní tí ó ní bàtà pẹ̀lú kí ló transformer ti bẹ́ẹ̀ta yìí, torí bí ọ̀bá sóhun iná ò ní wá àyíbẹ̀kọ́ ni ọ̀rọ̀ transformer dàgẹ́ bí ọ̀rọ̀ tí Àyìnlá sọ́njọ́ ni Àyìnlá ọmọ wúrà tó ní ọ̀kàndínlógún tí ọba fi ó kàn ṣe kò ní dogun láíláí, kò ní di kíni o, kò ní dogun tí ṣàkóso kan. Transformer dájú o tiẹ̀ ní ọ̀tọ̀ ni. Èèyàn wá lè mọ̀ pé fáànù yìí nìsín ká mọ̀ pé transformer nínú mọ̀ ta ni ó gbà yìí o, kò ní fáànù yìí náà transformer ni, kò ní speaker yìí náà transformer ni, kò ní gbogbo àwọn globe yìí náà transformer, bọ́ọ̀bù yìí náà transformer ni, àwọn amplifier yìí náà transformer ni, kò ní lè tí mo tún gbé lọ́ọ̀ yìí náà transformer ni. Ìtẹ́ ẹ̀ sọnù ẹ̀yìn ìyá mi, ẹ̀yin ọmọ kéékèèké ìwọ náà gbọ́ yé kí ni ìtumọ̀ yìí o nínú mọ̀?
Rẹ̀ yìí ṣẹlẹ̀ ìwọ náà gbọ́ yé bẹ́ẹ̀ jẹ́ alẹ́ pé gbogbo àwọn nǹkan wọ̀nyí ní transformer.
Ṣé agbára gbogbo transformer yìí nìsín ṣé kò ní búlò eléyìí? Tí wọ́n bá yí pé wọ́n direct transformer nìkan sí ìṣẹ́lẹ̀ ilé dúró? Ìdí òjò ń jẹ́ transformer nù yóò búlò ẹ̀mí rẹ̀ ó gbé, ìdí òjò jẹ́ ọjọ́ náà láéláé nù. Tí wọ́n bá direct ẹ̀ lédè eléyìí yóò búlò ẹ̀. Transformer ṣe kí ni ọjà dúró ni. Ẹ̀yin lẹ́ ń tàpù náà látara rẹ̀, ẹ̀yin lẹ́ ń tàpù kọ́rẹ́ǹtì látara rẹ̀. Kọ́rẹ́ǹtì lẹ́yìn lẹ́ láǹfààní ẹ̀ láǹfààní nǹkan mi kò sì sí ẹni tó nínú gbogbo tó dá láyé tó lè lo kọ́rẹ́ǹtì rẹ̀ tán. Tí ọlọ́ba tó bá yà sí báyìí, tọ́lọ́ba jáde sí pẹ̀lú gbogbo kọ́rẹ́ǹtì, ó parẹ́ ni, ó parẹ́ o, ó parẹ́ o. Ẹni ló fi ní kọ́ kọ́kọ́ ẹwà kọ́lọ́ wọn dá ló gbọ̀ngàdán ní transformer, kò sì fòdó sẹ́gbẹ̀ẹ́ rẹ̀, òdó tó fi síbẹ̀ alámùnú dáírà yẹn kẹmọ múná bẹ́ẹ̀. Ẹ lè táàpù kọ́rẹ́ǹtì ni jura yín lọ látara transformer, àmọ́ ẹ̀ lè di transformer láìláì.
Bàbá mi ń yé wa lónìí.
Ẹnu tí mò ń sọ náà nì.
Àlè táìpù kọ́rẹ́ǹtì látara transformer ni àmọ́ ẹ̀lẹ́ni transformer láéláé.
Téèyàn bá ti wá sọ fún wa pé transformer lélẹ́yìí, transformer lélẹ́yìí, transformer lélẹ́yìí, ó ti fẹ́ dojú mọ̀rú, ó ti fẹ́ gbé nǹkan mí kalẹ̀ tí ò sí nínú ojú mọ̀. Okùn wo ti sàlẹ̀yé, òun ti sọ ó ti di pantheism nu, ó ti di pantheism. Bẹ́ẹ̀ ni monotheism ni, òun ni kí transformer sí kí ni o kò dájú o. Bẹ́ẹ̀ bá ti ní adúlá márùn yòókù ẹ̀rì tí mo wí, ẹ̀yin ní kẹ́ mọ́jì kí ni yóò dúró bí tẹ́ wà.
Àlẹ́ àìní ádámáwò
Kẹ́ ẹ ṣe tára kíkó ń bẹ́.
Wọ́n ní ẹsẹ̀ tára kíkó ibi ádámárùn àkọ́kọ́ nìkẹ́ ẹni márùn yòókù tẹ́ ẹ bá ní márùn yòókù ẹ gẹni tí bàbá júwe fún wa.
Níbo wá lọ́lọ́ ti nàkádà wọn bí mo ti nàkádà wọn pẹ̀lú transformer yìí tí ń ṣàlàyé. Ẹ torí Suratul Maida, torí pé Suratul Maida tẹ́yìn rí o, Ìnjílà tí ń bẹ́ẹ̀ ní Alukurani níjọ́ mi ní mọ̀ sọ. Gbogbo ọ̀rọ̀ tí ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ọ̀rọ̀ nù Ìnjílì ni gbogbo tó dà nínú Bíbélì. Ìlọ́lọ́run ṣe kí ni ní ìyànjú ń bẹ̀ wọn tí ò lè jẹ́ kí sọ́jọ́ lọ tí ò fi kú. Ẹgbọ́n bọ́lọ̀ ti nàkádà bẹ̀ tó tú ọ̀rọ̀ náà padà. Ní Maida 75 dàmí lóhùn. Làkọ́ni kàfàrà làzínà kọlu inna Allaha
ثالث ثلاثة وما من إله إلا إله واحد.
Ẹ̀hẹ́n. Ẹ̀rí.
وإن لم
Ọlọ́run kàfàrà àtàwọn àkọ́kọ́. Ẹni tó pe Jésù lọ́lọ́, Ọlọ́run kàfàrà rẹ̀. Ẹni tó tún pè ní mẹ́ta lọ́kan, Ọlọ́run ṣe kí ni o? Ó tún kàfàrà rẹ̀.
وما من
Èyí wọ́n á sọ fún ọpá Ọlọ́run kan ṣoṣo ló wà.
وما من إله إلا إله واحد.
Ọlọ́run kan ṣoṣo ló wà.
وإن لم ينتهوا عما يقولون
Tí wọn ò bá sí wọ́n nínú tí wọ́n sọ.
ليمسن الذين
كفروا.
Mẹ́rẹ̀ ọ àzáàbò ni. Ọlọ́run ní kò sí tí wọ́n béèrè lọ́dọ̀ ohun tó júyà lọ. Ìsó bẹ́ẹ̀.
أفلا يتوبون إلى الله ويستغفرونه.
Ó dákẹ́ túbá lérí wádàtù wùjúdù tẹ̀sẹ̀ àti hùlúlù tẹ̀sẹ̀ àti tìhádù tẹ̀sẹ̀ yìí.
ولا
Torí pé láti bí wádàtù wùjúdù wádàtù wùjúdì ó ní tìhádù ti dìde àti hùlúlù wọ̀nyí. Tẹ́ ẹ̀ bá sọ̀rọ̀ wádàtù wùjúdì ní ìtìhádù àti hùlúlù oníṣẹ́ kí ni kò ní rọrùn. Ọlọ́run wá ló dá kátúbá ń bẹ̀. Kùránì ló dá kátúbá ń bẹ̀.
أفلا يتوبون إلى الله ويستغفرون والله غفور رحيم.
Ó dá kátúbá lọ́dọ̀ Ọlọ́run. Ìsọ́ bẹ́ẹ̀.
ما المسيح ابن مريم إلا رسول.
Ẹ wá gbọ́ ibi tá à ń lọ́nu. Ọlọ́run ní Ìsá tẹ̀rí òun, aráhùn náà sẹ́ni.
قد خلت من قبله الرسل.
Sóye gbogbo àwọn eléyìí ìránṣẹ́ transformer ni wọ́n. Ìránṣẹ́ transformer ni wọ́n. Ẹ̀hẹ́n.
وما قد خلت من قبله الرسل وأمه صديقة.
Ìyá rẹ̀ náà ó sì láyè lọ́dọ̀ wa torí pé ó dé mọ̀kọ́mù sídíkíà lọ́dọ̀ wa.
كان
Mọ̀kọ́mù sídíkíà ìjọ mi ní mọ̀ sọ. Ààyè kan ni tó tẹ̀lé dárájà nùbúwà. Lẹ́yìn dárájà nùbúwà, dárájà wa sídíkíà lọ́kàn. Ìmánì lèyàn máa bá débẹ̀. Àti kí o sì lódodo. Òdodo lẹ́ ń sọ pẹ̀lú wádàtí wùjúdi, àmọ́ kò sí ìkìláàsùn mẹ́. Mọ̀kọ́mù sídíkì ẹ̀ka fà rẹ̀, ó kù mọ̀kọ́mù ìkìláàsù ẹ̀ débẹ̀. Gbogbo márààrún mọ̀kọ́mù sídíkì ni. Ti ìkìláàsù kọ́. Béèyàn bá lódodo, tán bá léèyàn bìlífù kan báyìí láti ṣe bìlífù rẹ̀, a tún ní the sincerity mẹ́. A ní the sincerity mẹ́, a sì ní the honesty mẹ́, honesty. Nínú wádàtí wùjúdù, sóyè bìlífù mẹ́mẹ́, àmọ́ kò sí sincerity.
Nínú wádàtúlù júùd bìlífù bẹ́ẹ̀ àmọ́ kò sí sincerity.
Ó nígbà tó bá débi tàwíìdì ká tó wá rí sincerity rẹ̀.
Ó nígbà tí èèyàn bá débi tọ̀ ìdí ká tó rí sincerity rẹ̀.
Nígbà tó lọ́wọ́ aṣọ, ó ní Ìsá tẹ̀ ń pè lọ́lọ́run àti ìyá rẹ̀ ń káná yakula.
يأكلان الطعام.
Ó ní wọ́n máa jẹun ọ̀tán. Ó ní wọ́n máa jẹun. Ọlọ́run finish ẹ̀. Ẹni tí ń jẹun bóò ló sì lè jọ lọ. Ìwọ ṣéwù tó pe àyẹ lọ́lọ́ tó sì mọ̀ ẹ àbí àfáà rẹ tó ń pè lọ́lọ́ ẹ máa ń jẹun. Ṣé wọ̀ jẹun ni? Tẹ́ ẹ̀ ń pè ní àìnù sáàtì ni. Iṣẹ́ ìdíjẹ́ ìwé pé wà láà ẹ wá pè ní Abdullah. Abdulzati ni. Ẹ má pè ní àìnù sáàtì mà Abdulzati. Lẹ́sẹ̀ wọ àìnù sáàtì.
بل
Ana aqulu lakumul haq. Òdodo nìyẹn torí pé ń jẹun. Ṣé wọ̀ jẹun ni? Kùránì lọ sọ ìgbà ẹni tẹ́ ẹ pè lọ́nà àwọn méjèèjì yìí o, eléyìí ibú ni iṣẹ́ ẹ̀rí pé wọ́n ń jẹun ni.
الله أكبر.
Yáàkù láàní tọ́ àmà àwọn méjèèjì wà yẹ́mùsì yá ní filaswak wọ́n ń jẹun. Ẹ̀wọ̀n bí tọ́lọ̀ tí lè dúró dè wá ìgbẹ́ tí ò bá jẹun lérí rẹ̀ ló lè jọ́ lọ.
Kí wá ní tàbá ló ń tọ̀.
Ọlọ́run nìkan ni ó jẹun.
Allah.
Gbogbo ẹni tí bá wọn bá ti ń jẹun torí gbogbo tí tó so mọ́ oúnjẹ yóò tẹ̀lé. Bẹ́ẹ̀ bá ń jẹun yóò sùn. Gbogbo tí bá sùn kìí sọ lọ. Ṣé wùrí òsùn ni tó fi náà kà sí pọ́lọ̀ ni? Eré ìrì ò pé ìta ń sọ fẹ́yìn èèyàn ní wàhálà bí tá a ti ní wàhálà ni. Tá a ti ní wàhálà. Ṣé òun jẹun? Ọlọ́run ti parí ẹ̀ o. Ṣé òun sì mú ìmú palaba juice? Àwọn tàwa bí òun jẹnu. Ṣé wọ́n mú yẹn láyà juice Tó tutù tí ó ní mashallah mashallah mashallah, tó bá mu tó yẹ mọ̀ sí mashallah, yóò mọ̀ sọ bí ògì.
Wọ́n wà.
Gbogbo ẹni tó bá ti di tí ń jẹ tí ń mu kìí sọ lọ́hùn. Kọ́nà bí máa fi ra rẹ̀ hàn pọ́lọ̀ ní kọ́ ti gbà pé rírì o pé wọ́n fẹ́ mú ọ̀sìn ni. Kọ́ ọmọ ṣe gbogbo tó ń ṣe fọ́lọ́, kọ́ ọmọ ṣe fún. Kìí sọ lọ́hùn yín jẹun ibi tí wàhálà ti bẹ̀rẹ̀ nu. Ìtọ́tẹ̀ ló ń jẹ lómi, ìtún mu mi. Bàbá mu tòkè, ìtún mu tìsàlẹ̀. Tí ẹ ti gbọ́ tí mo wí, ìmú tòkè, ìtún mu tìsàlẹ̀. Èmi ò ní sọ jù bẹ́ẹ̀ lọ. Bàbá mu tòkè, ìtún mu tìsàlẹ̀. Ìdí òjò ọjọ́ lọ́nu o. Torí bọ́ bá jẹun tán kiri ìtìsàlẹ̀ yóò dìde, yóò tún wá tóun náà tún mu, yóò tún fà mọ́ra, yóò tún yóò kásẹ̀ rẹ̀ sókè. Ẹ má jẹ́ ba nẹ́ẹ̀tì jẹ́. Lẹ́yìn èyí o, tó bá ṣe é tán yóò tún rẹ̀, yóò sùn. Gbogbo tí bá jẹun yóò sùn. Gbogbo tí bá sùn látàwùsùn sínú tó wà lánàá. Ṣé wù sùn ní òjò ọjọ́ lọ? Ẹ má tara yín. Philosophy bẹ̀ wọn correct, philosophy àwọn correct bẹ̀ yẹn. Wọ́n sùn, wọ́n jẹun, yóò tún sùn, yóò sùn tí ó tún máa rẹ̀, yóò ṣe tí ò lè sọ tí ṣẹlẹ̀ mọ́ ní àyè. Gbogbo tí bá wá sùn láyé yóò sáré, yóò sáré o. Ṣéṣe ò tí ì sáré ni? Bàbá ń bá rí rẹ̀ ni pé yóò wá kú. Kò sí tí ń jẹ láyé, tí ń jẹ nǹkan tí ń jáde nínú lẹ́lẹ̀ tí lẹ́lẹ̀ ò ní padà jẹun náà. Bọ́ bá so mọ́ lógún ìtọ́ ń jẹ lérí ilẹ̀ òun náà tún jẹ padà lára rẹ̀. Tó lọ lè di carbon dioxide tó jẹ organic matter.
Kùlìmọ́ bá da alákàbọ́lẹ̀ akáàlù fàníyà tó ń hùn.
Gbogbo tó bá wọ̀ ní ọjọ́ o, bówó ọjẹ́ turkey, bówó ọjẹ́ chicken, bówó ọjẹ́ goat, kó ọjẹ́ cowtail, gbogbo tó jẹun ní ọ̀tá o.
Wàkúlù sí ukùlé láàbò dámà.
Á padà tún jẹ̀wọ́ náà, á padà jẹ̀wọ́ náà. Gbogbo tí ń jẹ yẹn, gbogbo tí ń jẹ ń jẹun, á padà sọ̀hún náà di kí ni o, oúnjẹ. Pabambarì ni pé yóò wá kú, Ọlọ́run sì ní wọ́n lè háyù lẹ́sí láyà mọ́ọ̀d. Gbogbo òròyìn yóò sí lára gbogbo tẹ́ ń fi ń ròyìn nǹkan míì tẹ́ ń pè lọ́lọ́run kò sí mẹ́, kò sí lára Ọlọ́run. Ọlọ́run ò ní jẹ, Kò sì ní mu, Kò sì ní sùn, Kò sì ní kú, Kò sì ní sàárẹ̀.
Ọlọ́run ò ní jẹ. Ọlọ́run ò mu. Kò ní sùn. Kò sì ní kú. Kò sì ní sàárẹ̀.
Etí òjò ọjọ́ lọ́nu.
Ìdí tọ́lọ́ fi ń jọ́lọ́ rẹ̀ tí ọba ní.
Etí tàwhídì fẹ́ kọ́yàn nu monotheism tó yẹ pé ìfúrádù wàdàníyà yẹn gbọ́dọ̀ sí kí ni o ẹ wàdàníyà tẹ́yìn sọ wàdà tẹ́yìn sọ ẹ̀sìn ìfúrádù ẹ̀fẹ́ nìkan ṣoṣo kó jẹ́ tawhid monotheism ní Alukurani fi gbé wá fún yín ní bọ́ọ̀dì pé ìlàhà wàhídà.
Ìlú àlùkò ní gbé kalẹ̀ kò sẹ́lòmíì tá a gbọ́dọ̀ máa sìn tó jọ lọ́wọ́ ọba lọ.
Ọlọ́run wa ní onzor.
Unzur kayfa.
Àmọ́ kò sọ pé gbogbo yòókù ibi oúnjẹ náà ni ó wá fẹ́ kí wọn náà máa ronú tẹ̀lé yòókù. Wípé Jésù tẹ̀yìn rí wọn ń jẹun tẹ́yìn pé lọ́lọ́run bí ó bá jẹun yọ sọ̀tẹ̀ wà láì ṣe kí ni o ń mu, ìyá rẹ̀ náà ṣe kí ni o ń jẹ. Kọ́dà jọ tó tún bí ó tún jẹun. Ìyá owó bí Ọlọ́run níbi tó ti jẹ oúnjẹ ló tún jẹ yìí kẹ́lẹ́ mọ̀ pé kì í sọ Ọlọ́run ó tún jẹun, ó tún jẹ fúrúùtù ó ní wáwù sí.
Ìdísìn nàlẹ́ tùsàkìtà àlékà rútàbá jẹ̀níyà.
Ẹ kínú rẹ̀ ó lè rọ̀.
Wákùlí.
Mo rò pé bíbí rẹ̀ ó fẹ́ le díẹ̀.
Wákùlí.
Jésù gbà tó fẹ́ wáyé bíbí rẹ̀ fẹ́ le díẹ̀. Ọlọ́run á rí i pé á gbogbo bínú rẹ̀ ti lé yìí kò ní jẹ́ kó mo tètè bọ́lẹ̀ bọ̀rọ̀. Ọba tó ní kó jẹ fúrúùtù. Ẹ wo sọ́lọ́ ń jẹ fúrúùtù ni. Fúrúùtù wọn fi sin wáyé. Fúrúùtù wọn fi sin wáyé.
Unzur.
Ọlọ́run ní ẹ wò ó.
Kayfa nubayyinu lahumul ayati.
Ẹnu tá a sọ fún ọ àlàyé kan láfi hàn mẹ́.
Summa unzur anna yufakun.
Níjọ́ ní òtò yé yín. Ọlọ́run ní ẹ wò ó, ẹ wo tí mo sọ fún yín bí ẹni gbọ́dọ̀ lè dúró sí kẹ́ẹ̀fì mọ̀ pé gbogbo bọ́ọ̀bù àti fáànù àti àtánsẹ̀tì kò sí kan tó jẹ́ transformer mẹ́. Ibi tí kúrò lọ dé mọ́nu, ibi wọ́n ń dè yín mọ́nu tàbí ní tíra àtìjà ní àwọn onídìí kárí fíù rẹ̀.
Èmi lè bá yín ṣe, àmọ́ gbà tẹ́ wọn bá mi jà yín kọ́. Torí gbogbo títí wíbọ̀ yín náà ti tó ṣe episode 3 ni kí n máa yọ gbogbo èyí kú ń bẹ́ẹ̀ yí pé kò ti bá gbà mú mọ́. Níjọ́ tí wọ́n ti lò ó, wọ́n ti lò ó platform, wọ́n ti lò ó manifesto yẹn, wọ́n ti fi jẹ lọ lásìkò tí wọ́n kò jẹ mọ́ nísìn. Jókòó àyẹn ọ̀jẹ̀ mọ́ asúrù lè ilmi la wà nísìn àti Burhan. Bẹ́ẹ̀ ọ̀bá nímọ̀ kó lè fi púrúfù tí ń ṣe wọn ò nígbà lọ́wọ́ ẹ̀. Èyí tó jẹ́ Kùránì ọ̀tẹ́ títí dọ̀lanu. Kùránì ò lè tẹ́, kò sí tí Kùránì sọ. Sọ́ọ̀lì ń lè kú ní zamani wà màkà. Ẹ wúlò títí dọ̀la lọ ni. Ẹ lè fọ́ọ̀tì ẹ̀. Gbogbo tíra tí wọ́n dẹ́tù rùjú ní bá ti mẹ́mẹ́, ẹ yọ́kùn mẹ́. Tẹ́lifí àti ẹ bá ti ṣe débẹ̀ tó bá ní ádírá márùn ni mo sọ fún ọ kó kèsè márùn mẹ́wàá ni.
Bàbá mi ń yé wa.
Lọ wá yòókù sí tílíkà aṣára tó kàmílà. Tẹ bá ṣe ní márùn títí tàkọ́kọ́, tẹ ń wàlà wàlù, wàlà ákírù, wàzọ́ẹ̀rù, wàlùbátínù, wọ́n wà bí kúlì ṣe àlímù bẹ́ẹ̀ náà, ádírá kan ní márùn nù. Má jà mí níyàn. Níbo lọ́wọ́ àwa márùn yòókù lọ? Níbo lọ́wọ́ lọ?
Naam.
Níbo lọ́wọ́ lọ? Lọ́dọ̀ Shehu Kamoludeen. Yes.
Tọ́ kéfà.
Ìtàfà náà nù. Lọ́dọ̀ Shehu Kamoludeen Aládàbí. Ẹ mọ iye àwọn àfáà wa ní. Ibo ló tún wá lọ lọ́dọ̀ Shehu Adam Abdallah.
Allah.
Mo ti bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀ mi o. Tẹ́ ń bá mi jiyàn yìí. Awádìí nǹkan jìnnà. Èyí tí ó tó dárò yìí lẹ́ni sínú. Yóò dá wàhálà lẹ̀. Adíra márùn tó kù lọ́wọ́ àwọn àfáà tó wà nù. Inú ilé wa ní. Inú ilé wa, inú ilé wa, inú ilé wa.
Allahu Akbar.
Kí mo fi sọ bẹ́ẹ̀?
Naam.
Kọ́lá lè wé pé sọ wá kéwú ládàbíyà ni. Rárá, kò sáwà àfáà táwa da tùrásù wọn nu. Èyí tẹ̀mí ń pè yín sí lọ́nà, ẹ má bá mi jà. Ìní ò jẹ́ tó ara káwọ́là títí dì sí. Ibi wọ́n já yín sétí ọ̀nà ni. Ẹ wá sọ wọ́n dọ́lọ́ ẹ̀ ń sìn wọ́n. Èmi ò ní kẹ́ ọmọ láàfà. Èmi náà láàfà tèmi. Ìsì lè sọ àfà mi kalẹ̀ láíláí dípò tí sọ àfà mi kalẹ̀. Ẹ mọ́ dọ̀rọ̀ rú mọ́ mi lọ́wọ́. Gbogbo wọn ní àfà wa ni wọ́n ṣe. Àmọ́ ayé ti kọjá tá à ń ṣe yìí. Tá a bá tẹ́lá kébi tẹ́ ẹ dúró ni irú ṣé Ibrahim ò ní jáde mọ́. Ìmọ̀ náà lòun náà sì fi kó wa débi tó kó wa sí kó tó lè dà wá síbi tó dà wá sí. Ìmọ̀ ni kọ́lọ̀ kọ́ yá fi gbogbo wọn. Àwọn kan bá débẹ̀ nísìn, bàbá wa Abdulhakeem dòkítọ́rù tí ń sọ yìí, àáfàá rẹ̀ ń kọ̀rẹ́tì àwọn kan jò ní. Àáfàá tiwa náà ni. Bàbá wa Sáré Sulemanu Sọ́dík, màkàzí ni wọ́n. Ọmọ Ádámọ̀ ni wọ́n. Táwọn kan ti ń búra nísìnyí pé wọ́n pé àwọn fi ṣé Ibrahim búra. Tí bàbá ní àà ẹ gbọ́dọ̀ mọ́yálù mọ́yálù mọ́kánná halifa fàlíyálì bìlá. Ẹ sì lè máa fi ṣé Ibrahim búra. Ẹ ti bá a dé bẹ́ẹ̀, ẹ fi ṣé Ibrahim búra. Tí wọ́n bá ti fi hàn wọ́n tán kọ̀rọ̀ ní táwọn wá ń wí gbangba nu. Tọ́lọ́ sì ní bẹ́ẹ̀ bá búra, òun ní kẹ́ fi búra. Nígbà bá ṣé Ibrahim búra ní sí kí ló ti pé òun? Kò ti pé lọ́lọ́. Bàbá Suleiman Sọ́díkì jáde tí ń kọ̀rẹ́ẹ̀tì wọn níjó níyì. Mọ̀ ká ní Ọlọ́run jẹ́ kára wà fáà náà pẹ́. Àgbàlagbà dáadáa ni wọ́n. Ìtọ́ yẹ kí gbogbo àwọn ọmọ mọ́ríkàsì tẹ́ ń bẹ ní Tìjàní àtọ́ yẹ kẹ́ mọ́ ṣàtúnṣe nu. Kẹ́ ẹ jọrú àwọn yìí. Kéèké tó bá gbélé lórí lọ́wọ́, kẹ́ ẹ gbá wọ́rọ́ bọ́bọ́. Ẹnìkan ò lè pera rẹ̀ lọ́lọ́ fún wa ní ìsìnká gbà. À nígbà òtòrọ̀ ń jẹun, wàláhì òun mutí. Sóyè mílò gidigidi ló pò sí. Àti mílíkì. Reality nu. Kọ́lá tá tún wọlé tó bá mú mílò tán tó nímọ̀ pa wọlé. Lẹ́yìn àlàsárì kwa. Yájú ẹ. Kẹ yájú tẹ́ẹ̀tì ilẹ̀kùn mọ́ ní ṣe o, kò sí kankan bẹ́ẹ̀. Ẹni tó bá ti lélẹ́yìí tí ń sọ yín kéṣe mọ̀ kó tiẹ̀ bóde o. Kó já rí, kó wá púrúfù ara rẹ̀. Nígbà náà ni wàá kó nǹkan mi bóde. Gbogbo tí kò bóde yìí ti bẹ̀rẹ̀ rárá. Lójú ọ̀nà o. Ẹ̀yin dúró ni àwọn ò dúró. Ẹ dúró débi tí wọ́n gbélé yín lọ́wọ́, ẹ yẹ̀wò.
Kò sí tán gbé láà lọ́wọ́ àyẹ̀wò gbogbo tíṣẹ́ Ádámù gbé lé mi lọ́wọ́ ni mo yẹ̀wò. Èmi ò tẹ̀lé wọn ní tẹ̀lé afọ́jú o. Èyí tó bá dá mẹ́ ní fi múlẹ̀ ẹ̀ sì rí ipò òdòdó mẹ́mẹ́ ìtọ́ bá Al-Kùránì mu. Gbogbo tíṣẹ́ Ádámù gbé kalẹ̀ pátá tèmi Ádámù ayé òtún wo kò sí. Ní fẹ́lẹ́ fẹ́lẹ́ tí ń gbọ̀n jẹ́jẹ́. Mi ní díjú tẹ̀lé ẹ. Ọlọ́run fún mi lójú kí n fi rí náà ni. Mọ́ńkánà bí a sì dún nìyé àmọ́. Wọ́n wà bí ayé àti àmọ́ wọ́n àdọ́lù sẹ̀mí ìlà. Ọlá apá ayájú mo fi mọ̀ pé ìtọ́sọnù lọ́dọ̀ ṣé òkà má ìlọ́wà. Adira márùn yòókù bàbá ń lò tí wọ́n fi kú ni. Sẹ́ẹ̀sì mọ̀ pé àfa àwọn já náà lẹ́ẹ̀fi lè rọ́mọ wọn kankan máa pariwo Tìjàní àkáàkiri kọ́ máa pariwo kan gbé Islam fi Nàìjíríà jáde jẹ́ ká ọ̀rọ̀ bàbá náà. Ẹ ń bá mi jiyàn. Èmi máa tí ń sọ. Ẹ̀yin ní kẹ́ ẹlòmíràn pé rọ́bìsì ní sọ rọ́bìsì kọ́ ìmọ̀ ní sọ fún ọ. Ìyìn ní sọ rọ́bìsì láíláí máa ń mọ̀sá ní násàbù wà lálàgù ẹlòmíì tún lè sọ pé ẹnu gbé mi ẹnu ò gbé mi. Ìfẹ́ yà sí yìí ní tí ìfẹ́ débẹ̀. After 60 years, ìmọ̀ títí tí bá wọ̀ 40 years ní ọ̀rọ̀ tí digest ní 40 years náà sọ nísìnyí o. Gbé jáde.
منه الشيخ اللبيب.
Ẹ wo bàbá wa Tajul Adabi ni ṣé Adamu fẹ́ sọ̀rọ̀ wọn yìí.
منهم الشيخ اللبيب محمد بن عبد القادر بن صالح الملقب بتاج الأدب.
Bàbá Tajul Adabi nù tó ń wí.
منهم الشيخ اللبيب
Bàbá Alabib.
محمد بن عبد القادر بن صالح
Ó kọ wọn ni wọ́n ń pè wọn, Ọlọ́run kó jẹ́ ara wọn náà.
الملقب بتاج الأدب.
Ọlọ́run kó fèrè jì wọn kó yá fi wọn. Tajul Adabi ni gbogbo ayé pè wọn.
ولد حوالي 1885.
Má dà àwọn ò wàláhì Tajul Adabi. Ẹ gbọ́ tí wọ́n wí pa wọn.
كان صوفيا.
Ṣé ẹ gbọ́? Tẹ́ ẹ mọ̀ pé àwọn bẹ̀rù ńlẹ̀. Kánà
صوفيا.
àwọn àfa àtọkọ bàbá wa Mọ̀lánà ṣe Muhammad Habibullah Muhammad Kamaluddin Al-Adabi kánà sufiyan. Náà.
مجذوبا.
Majizuban. Ó wà sòfíyù majizub. Tẹ́ pé nísinsìnyí nǹkan ní máa ṣe.
ذا كرامات عديدة.
Majizubi ni tó pé zákàrà mọ́tí nàdídà. Eríṣiríṣi kàrámọ̀ jáde látọwọ́ wọn tó mú háyà.
وأحوال عجيبة.
Tó yẹ kí bá a bá tiẹ̀ sọ mí nísìnyí ìrọ̀lẹ́ pè wá. Tá a bá sọ kàrámà tí Mọ̀lánà Tajul Adabi ṣe, ìtọ́ ọmọ sọ fún mi ní ṣe pé irọ́ ni. Ó ní ìgbà nísìnyí kò sí kí ni o, kò gbà á mọ́. Kàrámà kémi wá fẹ́ sọ lónìí. Kì í lẹ́sẹ̀ pé kanjọ́ mi láàmọ̀ sọ yìí o. Torí pé gbogbo àwọn sùyúkù yìí náà lẹ sọ pé wọ́n ṣe kàrámà. Ṣe bẹ́ẹ̀ ròyìn kàrámà pẹ̀lú àwọn àbàtọ̀ wọn náà tẹ́ni bí bàálù ṣe kí ni o ń lọ epo wá tán bẹ́ẹ̀. Wọ́n wá ṣe kí ni? Wọ́n rọ mi sí bàálù. Ṣé ẹ̀ lè rọ mi sí bàálù nínú flight? Àmọ́ yìí kí n wí. Ẹ fi yíò lé ọ̀rọ̀ ọmọ kí yíò. Sọye èyí kì mo sì fẹ́ lò lọ́rọ̀ yìí. Àfa àwọn ni wọ́n gbọ́ tèmi tí ń sọ fún ọ náà.
وله طريقة في الأذكار والأوراد.
Bá a padà síbẹ̀ o.
Underline.
Wàláwù tọ̀ríkà fil azkari wal awrad.
والأوراد.
Wàláwù tọ̀ríkà.
طريقة في الأذكار والأوراد.
Ẹ síbẹ̀ ni. Ó fi hàn pé bàbá wa Mọ̀lánà Sheikh Muhammad Kamalu yìí ó bá tàríkà kan nílé. Tá a fa àwọn ṣe kí ni o tó gbé kalẹ̀. Wọ́n ò gbé eru ni. Ibẹ̀ wọ́n ti ráàsì ní tí ń wí. Já dá padà sọ́dọ̀ àfa wọn. Wọ́n là wú kí ni?
طريقة
Àwọn náà ní tọ̀ríkà. Tọ̀ríkà. Àwọn àdàbí àní tọ̀ríkà tí wọ́n.
في
Tí wọ́n fi ní wọ́n tẹ̀lé tọ̀ríkà ẹlòmíì. Tẹ́lẹ́nu gbé mi.
Jaba jẹun.
Ìbọ̀ díẹ̀ díẹ̀ nígbà tí ìdọ́dún kan ní sẹ́wà gán níbi dáadáa. Ìsọ́bẹ̀ fílẹ̀ àwòrádì wal àzìká táàfà àwọn ti fi kọ́ wọn. Fílẹ̀ àwòrádì wal àzìká. Nínú àwòrádì àti àzìká. Ṣáìdì nù. Kílẹ̀ àwòrádì náà àti àzìká náà. Nínú Al-Kùránì, òun ni tí ṣe kàmálì máa ṣe òun ni kúlùwà láwà àádú tí bàbá máa ká.
Ikhlas.
Ẹ rí i pé Mọ̀lánà Sheikh Muhammad Kamaldeen ìmọ̀ kakúrú aláwọ̀ púpọ̀. Kọ́lá àwọn bá fẹ́ kírun, àáfà àwọn ló fún wọn. Kúrú aláwọ̀ àhádùn bẹ́ẹ̀ bá ní sídíkù nínú wádàtú wùjú tó bá fẹ́ ní ìhìláàsì, súrátù ìhìláàsì ní ọmọ ká. Ibẹ̀ ládìrá márùn yòókù ṣe kí ni o lọ wá. Tẹ́ ẹ bá ká wàlà wálù wàlà ágùrù wàsọ irú bàbá tẹ́ ẹ bá tápà bẹ ẹ wà bọ́ sí kúrú aláwọ̀. Àdìrá márùn yòókù sóyè màkàmà márùn yòókù ẹ lọ lẹ́ka àhádù àti sọ̀mọ́dù àti lámúyàyí àti wàlámúyúlá ó di mẹ́rin nù wàlámúyàkú làwọn kù fún wa àhádù. Wàlámúyàkú làwọn kù fún wa àhádù. Àdìrá márùn lòun náà ló ń jẹ́ pé àhádù ló fi dé lákọ̀ọ́kọ́, àhádù náà yẹ kí ló fi dé lákọ̀ọ́kọ́ kí nǹkan kan mọ̀ bàdàrú mẹ́ kẹ́nìkan kan mọ̀ bà sí kí ni o kọ́ mọ̀ bà wọlé sí ibẹ̀ kó jẹ́ pé ó ṣe ìsọ̀rù fún wáìnù pẹ̀lú kí ni o pẹ̀lú àhádù ni. Kúlúwà aláwù àhádù aláwù sọ̀mọ́dún ojú méjì láwùyàlí mẹ́ta wàlámúyúlá mẹ́rin wàlámúyàkúlà òkú fún wa àhádù ó di márùn-ún. Níbi súrátù ìkìláàsì yìí tẹ́lifí àtẹ̀yìn ṣe sídùkú mẹ́mẹ́ kò sí ìkìláàsì bẹ́ẹ̀ ní sọ fún ọ. Tọ́ bá fẹ́ ní ìkìláàsì ibi tó wà wà lọ́nu lọ́dọ̀ bàbá mọ̀lánà yìí alájàgbà ọlọ́mọ bẹ́ẹ̀ ti ṣe gbogbo ẹ̀ kí mo lè sọ tán nìyí. Ẹ rí i pé wọ́n dé ibẹ̀ yẹn nígbà aláwọ̀ yìí àhádùn ni nígbà tó lọ́wọ́ fi jẹ ó ní ọlọ́run tó wọ́n jẹ dípò tó tiẹ̀ bímọ mọ́tà àṣà sọ ibà tán wàlà wàlàdà. Ṣéwù tiẹ̀ ní sọ ibà ó tún ní wàlàdì tẹ́ẹ̀tù mọ́ fi ṣe báàrí ìgbà kọ́lá ọmọ tí ṣéwù mi ó lé 75, ìyàwó tí ṣéwù mi ní ó ti tó 75. Ìdí òjòjò lọ́gẹ̀ẹ́nu ìṣègbọ̀nsẹ̀ lọ́sàn-án àti kí ni ó lóru bàbá ń ṣègbọ̀nsẹ̀. Bàṣàríyà ni inú bàṣàríyà ni kò sínú àwòsọ́fù ìlàhíyà, kò sínú ti rùbùbíyà, kálukú náà ní yíká ní ara rẹ̀. Bàbá ń ṣègbọ̀nsẹ̀, gbogbo ẹni bá ń ṣègbọ̀nsẹ̀ lóru bí èmi àti wọn yìí kìí sọ lọ́wọ́.
Gbogbo ẹ̀dá tó ẹgbẹ́ bá máa ṣègbọ̀nsẹ̀.
Ọlọ́run lẹ́yìn tó ń wí yìí, ọlọ́run táwa ń wí tí ìlàsọ̀ fi wá bẹ́ẹ̀ yà ní pé kúrò aláàlú lójú oní sincerity láwùyẹ̀ lídì wọ́n làwọn yóò lẹ̀. Owó òbí mọ́ o, kìí bí mọ́, ẹnìkan ò sì bí. Ẹ wá sọ sẹ́wù náà tó yẹ kó kò bí mọ́, ẹnìkan ò sì bí lérí ilẹ̀ yìí. Kọ́dà bó wọn bá bímọ ẹnìkan ló bí òun náà, òun lè mọ̀rọ̀ ọmọ bí kọ́lọ́ ó ṣe lágàn. Àmọ́ pé ńgbà tó ti lè bọ́lẹ̀ yìí, ilẹ̀ ẹlẹ̀ kó wúwo ẹnìkan ló bí. Lọ́lọ́run fi kókọ́lá Jésù tẹ wí ẹnìkan ló tó kí ló nìyẹn. Lọ́lọ́run fi fìdájọ́ kan náà nọ́ka àtàwọn méjèèjì, ó fi nọlifáì wọn nínú olùyíyá wípé ìwọ àtìyá rẹ ẹ̀yin méjèèjì ẹ̀ ń jẹun. Ṣé òun jẹun my friend? Ṣé òun mu my friend? Ṣé òun ṣègbọ̀nsẹ̀? Èyí tí òjò ọjọ́ lọ́nu tí wọ́n bá fi hàn ọpọlọ ní orí èso lọ. Tó bá gẹ́mọ́ kọ́lá aná fàlẹ́ ìsàhùwà gbogbo tó bá sọ́ra rẹ̀ fún ọ lórí ilẹ̀ yìí mọ́ kúlù mọ́ àtọ́rà bìbálẹ̀ wàláwọ̀ bí kìlá fi sàlẹ̀.
Gbogbo tí bá ń jẹ tí ń mu tí sì ń ṣègbọ̀nsẹ̀ kò lè jọ́ lọ́hùn láéláé.
Tí èsè tìgbẹ́ ọ nìkan o, tìgbẹ́ náà kéèsì kan ní ọlọ́run yìí àgbẹ̀ ìgbẹ̀sà mo ti lù ú torí à sóyé tí ẹ ti gbọ́ yé ọlọ́run fèrè jì yìí. Bàbá wa ni wọ́n ti wá dà rábà àwọn eléyẹ̀ wọn òfilẹ̀, wọ́n sì wá ṣe é hárí ọwọ́ ajẹjáde lára wọn, wọ́n ṣe ń kọ̀rọ̀. Bọ́n bá tún wá dé ta náà kọ́yà bọ́ bá gbé kẹ̀kẹ́ tí wọ́n bá ṣe tí wọ́n kà fún ọ̀nù wà lẹ́yìn tó sì bí yóò ṣe kí ni o yóò sì rí bẹ́ẹ̀. Tẹ́ wàá mọ̀ pé tí wọ́n bá lọ́wọ́ àwọn àfáwà nílọrin nu ló ń jẹ́ pé kọ́dà bí wọ́n bá kú lọ́la nílọrin ní sìnkú aláwọ̀ náà wọ́n mọ̀ ké fún. Wọ́n ní kùrì sí ayé tó kùrì pẹ̀lú kúrú wà láàwù kí ní ká kùrì sí pẹ̀lú kúrú wà láàwù. Àwọn bàbá wa jọ̀ tí wọ́n bá nù tí wọ́n fi ṣe tàwídìí kò sí tí ó ṣẹlẹ̀ sí wọn kúrú wà láàwù tàwídìí wọn kékeré kan kúrú sí kúrú sí ọkàyà kúrú pẹ̀lú kúrú wà láàwù mẹ́ta mẹ́ta ẹ̀sẹ̀ kọ́káyò. Sẹ́mi ni wọ́n kọ́ wọn ni kọ̀ wá jí kí wọ́n ronú wá dátùlù wùjúd. Ọlọ́run padà gbé wọn sí mọ̀kámọ̀ àtẹnitọ́ mọ tí wí àtẹnitọ́ ọmọ tí yọ padà dípò tọ̀yìd mọ̀kámọ̀ tọ̀yìd wọ́n padà àkákà rẹ̀. Lèmi fi sọ fún ọ pé bàbá àwọn bàbá tí ń ṣe wá dátùlù wùjúd kò sí kí ni o kò sí.
Ètò wọn bá lọrin lánàá nù.
Nínú àwọn àgbàlagbà wa nílọrin tó jẹ́ àwọn àfáà wa àná tí wọ́n ṣe wá dátùrù jù, Ọlọ́run ni wọ́n mọ̀ àríkàn fi kú.
Bàbá Mọ̀lánà náà nígbà tá à ń bẹ Markaz, tá a bá wà nínú Markaz, wọ́n ní àwọn ọ̀rọ̀ àdùtọ́ ọmọ fún aláàárọ̀, àwọn ò gbé, wọn ò gbé lérí bẹ́ẹ̀ ti gbé lérí yìí ni. Ọmọ kẹwàá wípé ó tún wá nǹkan míì lọ, ó ti yá wèrè. Wọ́n ń ṣe é lé, àwọn fi pamọ́ ni, wọ́n ṣe sáì ní sáì ní, wọ́n ṣe báàtì ní báàtì ní. Àbáwá máa fún asúláàtì mọ́lẹ́kùn kẹta àmọ́ ṣe tá a bá fẹ́ ṣe tán ní Markaz láàárọ̀ nídàájí. Ìsọ bí wọ́n bá ṣe nísìnyí ò ṣe o, àmọ́ báwa ti máa ṣe gbogbo ọdún tá a lọ Markaz nù. Wọ́n wọ́n pé la ilaha illallah al-mulkul haqqul mubin Muhammadu Rasulullah sadiqul wa'dil amin la ilaha illallah.
الملك الحق المبين محمد رسول الله.
Sadiqul wa'dil amin la ilaha illallah al-mulkul haqqul mubin Muhammadu Rasulullah sadiqul wa'dil amin la ilaha illallah al-mulkul haqqul mubin Muhammadu Rasulullah sadiqul wa'dil amin la ilaha illallah al-mulkul haqqul mubin Muhammadu Rasulullah sadiqul wa'dil amin la ilaha illallah al-mulkul haqqul mubin Muhammadu Rasulullah la ilaha illallah Muhammadu Rasulullah la ilaha illallah Muhammadu Rasulullah la ilaha illallah Muhammadu Rasulullah sadiqul wa'dil amin. Ọjọ́ ti lọ, ìwà bọ́ sínú àdísí jọ mẹ́jọ. Tẹ́rí bí àwọn méjèèjì ní wàá sọ fún ibo ti rí. Bọ́ọ̀ bá ṣe tíṣẹ́ Ádámù yìí mo lọ́ọ́ já sí. Tèmi Ádámù àyà náà já síbẹ̀.
Àyàkù.
Ẹ rí i pé tíṣẹ́ Ádámù fi ṣe tẹ́bíà fún àǹbẹ̀ yẹn la ilaha illallah àti Muhammadu Rasulullah. Al-mulkul haqqul mubin Muhammadu Rasulullah sadiqul wa'dil. Títẹ̀mí yẹn wọ́n fi pàdé níbi eléyìí níjọ́ mẹ́jọ. A gbọ́dọ̀ pàdé ètí ìsọ́tán. Àmọ́ kí n tó wá di pé mo lọlé, ìdí ń dààmú ẹ̀yìn yẹn wá tí mo ní ẹyọ kó mẹ́nu. Ẹ má nífẹ̀ẹ́ afọ́jú pẹ̀lú àwọn àfáà yín. Èyí tí ọba jẹ́ òdodo ẹyọ kó mẹ́. Torí pé ìfẹ́ afọ́jú pẹ̀lú àfáà ìmọ̀ sọ̀yàn nù ni. Kéèyàn sì máa bínú àfáà kan pẹ̀lú oore tọ́lọ̀ sí fún ìmọ̀ sọ̀yàn délé ní ibú ni. Gbogbo méjèèjì lẹ́gbọ̀n sí kí ni ọgbọ̀n jìyàn sí. Kí ni iṣẹ́ aráàmù wí bẹ́ẹ̀? Ó ní fìlì húbìlà àmà tíráàní. Sẹ́ẹ̀rí.
العلم والفلسفة.
Wọ́n tọ̀sọ́ fi mọ̀síra ti dáwọ́ tí kàlà mẹ́ta yìí fìlì húbìlà àmà. Sọ bẹ́ẹ̀ sọ bẹ́ẹ̀ kíá.
في الحب قلت في الحب الأعمى.
Kéèyàn onífẹ̀ẹ́ nǹkan nífẹ̀ẹ́ afọ́jú.
والبغض الأعمى.
Àbí kò nífẹ̀ẹ́ àfọ́ àkẹ́ nífẹ̀ẹ́ afọ́jú kò ní pé kò sí tó pé tó kọ́lá àwọn tó máa sọ. Wọ́n á ní kọ́lá àwọn tó ju àwọn ànẹ́bí Ọlọ́run lọ. Kéèyàn fẹ́ràn àbá rẹ̀ kọ́ ọmọ ẹgbójú ànẹ́bí Ọlọ́run lọ. Ìfẹ́ afọ́jú ni. Ẹni tó tiẹ̀ ti sọ lọ́lọ́run yóò jòjò ànẹ́bí Ọlọ́run lọ. Ẹni tó ti sọ lọ́lọ́run. Ìfẹ́ afọ́jú ni.
والبغض الأعمى.
Kéèyàn ó sì máa bínú yàn níbi ẹnu afọ́jú kó rere lára rẹ̀ kó ọmọ sàtákù ẹ̀ kó ọmọ yìí kéè sáfà nítorí àṣìṣe tó ṣe kí ni o tó ṣe.
خطأ كبير.
Káàfọ́ ṣàṣìṣe èyí ò ní ó bínú rẹ̀. Gbogbo èyí tí ń sọ yìí nísìnyí kò yọ wọ́n kò láàfa. Wọ́n ṣàṣìṣe lápè á gbọ́dọ̀ bínú wọn. Ká máa wá ṣépèlé wọn. Ká máa bú wọn. Ká fọ̀rọ̀ wọn tì sọ́dọ̀ Ọlọ́run ká sì máa tọrọ àforíjì fún wọn. A gbọ́dọ̀ bínú wọn. Kọ́ ẹ pé pàtó tí bá ó ti di kèfèrí. Àà ṣe pé bọ́ bá ṣe pé wọ́n bá túbá kó tó kú sí mọ̀mọ́ ni. Gbèlè tà sí. Èyí tó dá mi lójú lórí ti ṣé Ibrahim ni pé ọkọ̀ rìsá láti tọ́ba kó tó kú. Ṣé Ibrahim padà túbá? Ìyẹn padà bá dé bẹ́ẹ̀. Sẹ́yìn mọ̀ yìí ni. Lẹ́yìn tó ṣe gbogbo èyí dáwọ́, ṣé ò padà túbá? Ìyẹn wàá gbé tírà náà jáde. Nígbà ìgbà yìí tí ṣé ò fi túbá. Ní ò jáde pé ṣé òun kèfèrí. Ṣé òun túbá? Ṣé òun túbá? Wàláhì ṣé òun túbá o.
Òun sì ní tíra àti ṣéwù kọ gbẹ̀yìn ìbẹ̀ ń lè mi lọ́dọ̀ àfáà mi mo ti kà á. Wọ́n kọ́ ní kọ́límọ̀, wọ́n sì tún kọ́ lórin. Ṣéwù túbá ìsálà tó tọ̀ ọba. Àwọn náà máa pàrọ̀ ṣe mistake. Ọlọ́run nìkan lọ́mọ tán. A lè pè wọ́n kèfèrí. Kéèyàn máa bú ṣé Ibrahim ní ìsìnkú ní kèfèrí ni. À, ó rojọ́ níwájú Ọlọ́run.
Allahu Akbar.
Ó rojọ́. Ó tó kúnlẹ̀. Torí kèrè pé wọ́n tún bá kọ̀rọ̀, wọ́n tún kọ́. Wọ́n sì nà sára rẹ̀. Ọdún tí wọ́n nà sára rẹ̀ náà kò jòsù mélòó lọ tí wọ́n kú. Pé tọ́ gbogbo tí mo wí. Ṣéwù náà sọ pé àti kúlù mọ́ kúlù wà mọ́ fàájù. Èyí tí mo wí tí ọ̀dà Ọlọ́run fèrè jì mí. Èyí tí mo ṣe tí ọ̀dà fèrè jì mí. Sẹ́mi mọ́ kọ́ ni. Kéèyàn wá máa sọ pé lẹ́yìn nísìn kèfèrí ni. À rárá, ìwọ lọ ọmọ tó wí. Gbógúdù là á mọ́nu. Èyí tí ọ̀dà tí wọ́n wí ìlà yọkó mbẹ. Ó ń bínú wọn níbínú tí afọ́jú. Bí ìgbà tí wọn náà lárùn tẹ̀ síbí wọn náà yàgbẹ́. Gbogbo ẹni tí bá ti ń yàgbẹ́ yóò láṣìṣe. Yóò láṣìṣe o. Àwọn kékeré èèyàn kọ́ máa bínú àfa ìsọ̀ yẹn ti lérí ibú ni.
Khata'un kabir.
Àṣìṣe tó ga ni o, kọ́ fẹ́ràn àfa níbi afọ́jú, kọ́ ọmọ bínú àfa níbínú afọ́jú, àṣìṣe tó ga ni. Khata'un kabir, oníṣẹ́ àdáhùn pé.
Wa huwa mansha'u takfiri ba'di al-muslimina ba'dan.
Ìfẹ́ afọ́jú yìí àti ìbínú afọ́jú yìí ìlọ́sọ àwọn èèyàn tí wọ́n fi ń pera wọn kèfèrí lónìí. Ẹni tí ó bá rí nísìn yóò nígbà tí Kùránì ti pe ẹni tó pe Jésù ní Ọlọ́run, ó ti pè é kèfèrí. Ẹni tó ń pera ẹ̀ náà lọ́lọ́run, ó ti di kèfèrí. Ṣé Ibrahim náà ó ti di kèfèrí? Ìjẹ́ ọmọ líle nínú rárá. Tó bá túbá ńkọ́? Ọ̀dà ni wọ́n sọ fún ọ, ṣé Ibrahim túbá? Èmi Ádámù Yàyà ni mo sọ bẹ́ẹ̀, ó sì lákọọ́lẹ̀. Ẹlẹ́ẹ̀mọ́nú lè jù, ẹ̀ẹ́mọ́nú lè jù mí lọ. Àwa la mọ tá à ń ṣe bẹ́ẹ̀. Wọ́n yá pílátífọ́ọ̀mù lò ní fúngbà náà, wọ́n sì dúrọ́pù ẹ̀kọ́ tó kú. Manifesto yẹn wọ́n yá lò pátì ni. Nígbà wọ́n rí pé ń sọ́fà, wọ́n tara yá lò náà. Nígbà wọ́n sì lọ, wọ́n túbá pé tọ̀wọ́ lọ, ẹrú rẹ̀ náà la fi sìn, mọ́ gbé lọ, àtúbá o. Ṣé ìwọ tí wàá mọ tọ́lọ́ ń ṣe fún nísìn dáadáa? Ibi tọ́lọ́ ń ṣe sínú bọ́ bá ti túbá. Ẹ̀yin tẹ́yìn wá kò tẹ́lẹ̀ ní kú ń bẹ̀ nísìn, ẹ̀ ní túbá yìí, ibi tẹ́yìn ní problem sínú. Khata'un kabir.
Wa huwa mansha'u takfiri ba'd al-muslimina ba'dan.
Ló jẹ́ káyìn mùsùlùmí ẹ máa pera yín kèfèrí o.
Wadda'u kulli fariqil haqqi li nafsihi.
Lọ́wọ́ ají kan kálukú ọmọ sọ pé ọ̀dọ̀ òun lòdodo wà. Kọ́lá bí bá ṣe bá tìlì yóò lọ́dọ̀ ọ̀dọ̀ òun lòdodo wà. Yóò máa ṣe bá tìlì yóò sì máa dúró pé gbogbo tí bẹ lọ́dọ̀ àwọn kò sí kan tí ò kílíà. Rárá, àga tá a wà yá gbọ́dọ̀ fi sọpọ́ọ̀tì yẹn àfi tó bá wà lérí òdodo. Ní àyín o, mo fi ní àga yìí ó jù èmi náà lọ. Kọ́dà wa tá a gbé kalẹ̀, ẹni tó gbé kalẹ̀ náà ó jù náà lọ. Ọlọ́run nìkan ni ò jù lọ. Torí pé àga àwọn bàbá wa ní àga yìí kì í ṣàga wa.
Wa nisbatu ghayrihi ila al-khata'i.
Bẹ́ẹ̀ bá wá ṣe yìí nì, yóò mọ̀ sọ pé àwọn kan kò wà lérí ojú ọ̀nà, yóò mọ̀ kàfàrà wọn. Yóò mọ̀ wá lóhùn nísìnyí. Kí ni wọ́n mọ̀ ṣe nísìbà tí sí?
Nisbatu ghayrihi ila al-khata'i.
Yóò mọ̀ aláwọn èèyàn míì ló ṣàṣìṣe.
Wad-dalal.
Àti inú àánú. Àlùkùránì yẹn gbé jáde ní ẹjọ́ dájọ́. Bọ́ bá sì lè dájọ́ tó bá dá fún yín, ẹ gbà á. Méjèèjì nù, nǹkan bẹ́ẹ̀ lé ẹtú léwó. Aláwọ̀ àfáà níyì, àwa láàmọ́ yìí wọn. Pàtàkì tí mo fẹ́ kẹ́ yí lónìí nù. Sẹ́mi mọ ọmọ kéwo àfáà wo nínú àfáà lèmi tí ó ní ọmọ kí bàbá wa Mọ̀lánà ṣe Muhammad Kamal ní ma ka Suratul Ikhlas púpọ̀. Àmọ́ àmọ́ wọn ni a sì bá wọn lẹ́nu ẹ̀. Wọ́n sì já náà, wọ́n lò wọ́n já náà kó tó kú. Tẹ́ẹ̀sì rí lára wọn pé wọ́n já náà. Ilé òjì kọ́ ọmọ kéwù kankan kó lè pè wọ́n lọ́nà kó sì lè sọ wọ́n dọ́lọ́. Àwòrán àdùn tí bàbá wa náà ní ká fún ọ yìí. Ṣé wọ́n ń ká láàárọ̀? Kó lè já sí ibi tèmi náà já sí. Subhana rabbika rabbil izzati amma yasifun. Wa salamu ala al-mursalin. Walhamdulillahi
rabbil alamin.